Igi ọ̀la mi káráyé má gé, káráyé má wú tìdítìdí. Ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà ìyá. Igi ọ̀la mi káráyé má sọ èso ẹ̀ di kíkorò. Bọ́dẹ bá ròṣẹ́ ròyà tó bá pẹran kò nífẹ̀ẹ́ nìkan jẹ. Ẹni ní àárọ̀ ìnira ló jẹ́ lára àgbẹ̀ o. Bágbẹ́ bá ro tìyà kò ní buni níṣu jẹ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Igi ọ̀la mi káráyé má gé, káráyé má wú tìdítìdí. Ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà ìyá. Igi ọ̀la mi káráyé má sọ èso ẹ̀ di kíkorò. Ibi afẹ́gbin obì sí, obì lálẹ́ wù níbẹ̀. Gẹ́gẹ́ ló ṣe, gẹ́gẹ́ ló ṣe, ọ̀nà àti ìlà ẹ̀dá ò gbójú bọ̀rọ̀. Ó lè kókó bí ojú ẹja. Ọ̀nà àti ìlà ò dẹrùn aráyé ẹ gbọ́. Igi ọ̀la mi káráyé má gé, káráyé má wú tìdítìdí.
Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, yé o, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá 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 bàbá, ẹ ṣé o
Ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà
Jésù Olúwa wa.
bàbá. Ẹ ṣé o bàbá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mọ̀mọ́. Ẹ má bẹ̀rù.
Ìbẹ̀rù mo ti rí pẹ̀yìn ọkọ mi ni.
Ẹ rí i pé we are gentle guys.
Mo ti rí bẹ́ẹ̀.
Èmi mọ̀ pé onígbàgbọ́ ni yín.
Ah, òdodo. Nígbàgbọ́ òdodo ni mi.
Ṣé àwọn gbogbo tí ń bá ń bí yín, mo fẹ́ kẹ́ ẹ máa dá wa lóhùn.
Madam.
Mi ò dẹ̀ fẹ́ kẹ́ ẹ parọ́.
Mi ń parọ́, àgbàlagbà ni mí. Àgbàlagbà ni mí.
Owó tí ẹ gbé wọlé ní èní nǹkan.
Owó, owó. Mi ì gbowó kankan wọlé o.
Mọ̀mọ́, owó pension tẹ́ ẹ gbé wọlé lénìí nǹkan. Ẹ fi speed wọlé kẹ́ ẹ gbé jáde fún wa.
Owó pension. Ah, bàbá mi, lóòótọ́ ni mo lọ láti lọ gbowó pension mi. Ṣùgbọ́n ṣe rí àwọn ìjọba ta ni wọ́n fìyà jẹ wá o. Tẹ́ bá rí bá ṣe tó èrò wa lọ sálálú, kó tó téèyàn bíi mẹ́rin tó mọ̀ dákúnú wá nú òrùn burúkú ni gbogbo wa wà. Mo fẹ́ lọ gbowó lóòótọ́ ṣùgbọ́n wọ́n fún mi.
Màmá, kí ni sọ gidi? Kí ni irú pẹ̀tẹ̀? Sórí wo ni sọ fún wa yẹn náà? Ẹ kò ṣojú mi ṣá. 1.5 million lè gbọ̀n jáde lọ́sàn-án yìí. Ojú mi báyìí ló ṣe.
Òótọ́ ni mo mọ iye tí mo fẹ́ gbà, ṣùgbọ́n wọn ò fún mi.
Mo ní nǹkan ṣojú mi, mo rí mi gbé báàgì jáde.
Báàgì tí mo gbé kúrò nílé òun náà ni.
Ẹ wò màmí.
Ẹ ń gbé òun náà mo ń ṣàlàyé.
Ẹ tẹ bọ́ọ̀sì jọ. Ìtumọ̀ gbélé yìí gan. Ẹ wá gbélé tẹ̀ ṣe mi ò kó jẹ o. Èmi ò lákẹ́ màá parọ́ fẹ́ mi o. Ṣẹ́yìn mi tẹ̀ wò mo ti sọ lórí rí. Orí yìí ti ń dùn mí tipẹ́. Jẹ̀dẹ̀ wá lọ parọ́. Tẹ bá parọ́ fẹ́ mi, màá kó nǹkan bò yín o.
Dáre, Dáre, ó ṣe fún mi. Ah, mo gbé torí Ọlọ́run. Mo gbé. Dáre, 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 mọ́mì, mọ́mì, mo ṣe, ó ti pààyàn Dáre, mo dárò Dáre tó bá tèmi jẹ́. Dáre tó bá tèmi jẹ́. Mọ́mì, ẹ dìde. Mọ́mì, ẹ dìde. Mọ́mì.
Tó bá try láti move, máa fọ́ orí ẹ̀. Go down, go down, go down.
Wow.
Don't look back again.
Officer, wọ́n ti pa woman yìí. Ta ló pa? Kí lẹ ṣe fún?
Èmi kọ́, wọ́n ti sá lọ mi.
Ìwọ kọ́ báwo?
Èmi kọ́, mi mọ̀ ọ́ pé.
Excuse me, excuse me.
Igi ọ̀la mi káráyé má gé, káráyé má wú.
Imagine mi láwọn kọ́ Move, move, move from this place.
Ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà ìyá.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Bọ́dá mi ò mọ kankan pa ẹjọ́ tó wà wájú yìí. Wọ́n ṣàkóbá fún wọn ni. Ẹ̀yin náà wò ó, báwo ni ẹ ṣe máa yìnbọn pa ìyá tó bí lọ́mọ? Kò possible.
My dear, ó mọ ohun tó ṣẹlẹ̀ tí ẹ̀kọ́ dìde náà jókòó. Sọ́ọ́rí, torí pé o ti rí opportunity láti bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ni, kárípò ti rí láti bá sọ̀rọ̀ ni, o ò ní sọ nǹkan tó ń sọ yìí. Ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ pé wọ́n bá mask ní ojú ẹ̀.
Mask.
And this same mask ni wọ́n bá lójú àwọn tí wọ́n try láti escape táwọn ọlọ́pàá pa. Wọ́n á sọ fún mi, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. So ó yẹ kó ti yé wa pé eégún àtiró tó wọlé, òun náà ni èèyàn àtiró tó jáde kẹ̀. So bí case ẹ̀ ṣe rí nìyẹn, ó wà involve, kò sí doubt níbẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ wo, mi ní bàbá o, mi ní ìyá. Ẹ̀gbọ́n mi nìkan ṣoṣo ló kù fún mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ máa wo graduate lẹ́gbọ́n mi o. Ó ṣe ṣetán school ni.
My dear, sórí bó ṣe wù mí tó wé kí n help ẹ, it's quite unfortunate, my hands are tight. Sórí advice mo wá lè fún ẹ ní pé bóyá kí ẹ get good lawyer tó sound, bóyá tó bá dé court, èèyàn á lè plead fún, so wọ́n á lè reduce jail term ẹ.
Owó nìyẹn.
Of course.
Ah, lówó kò sówó ẹ jọ̀ọ́.
Àfi kí ẹ lọ wá.
Ah, mo gbé.
Àfi kí ẹ lọ wá. So you can go.
Ah! Hey! Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
You can go. Kò sí kò tí mo lè ṣe. Mi ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ sẹ́ẹ̀. Kò sàgbára lọ́wọ́ mi.
Ah, ẹlẹ́dàá mi wò. Kí ló kó bọ̀dá mi sínú gbogbo eléyìí? Bọ̀dá mi, ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí àlá sí mi. Gbogbo nǹkan tí mo fi tí mi gbọ́, mi ìgbàgbọ́ o. Ṣé lóòótọ́ lẹ ṣe ni? Àbí wọ́n sá sí yín?
Láìdé, ọ̀rọ̀ ọdún lẹ́nu olè ni. Ojú kòkòrò mi ló sún mi débi àti àìríkànṣe mi.
Àìrí nǹkan ṣe ló jẹ́ kẹ́ ẹ pàyà yín, kẹ́ ẹ pàyà wa. Ah! Bọ̀dá mi, ẹ lè má dúró ìyà tí ìyá wa jẹ lórí wa. Ẹ wá wo ṣùṣù, ẹ wá yìnbọn pa wọ́n. Látìgbà tí bàbá wa ti kú, ìyá wa ló ń ṣe gẹ́gẹ́ bí bàbá tó tún ṣe bí ìyá fún wa. Kí lẹ fẹ́ tó kì í ṣe fún yín? Èyí wá wo ṣùṣù, ẹ wá yìnbọn fún wọn. Ó yẹ, èmi ní kẹ́ ẹ pa. Ẹ pa mí sí, mo ní kẹ́ ẹ pa mí, ẹ pa mí.
Èmi kọ́ mo pamọ́ mi.
Ah! Ẹ̀yin kò lè ṣe kí ni?
Ìkànnú àwọn ọ̀rẹ́ mi tó mi tiẹ̀ tún mọ̀ àwọn tó mọ̀ bọ̀ dání èmi kọ́.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ jọ. Ṣé mo léyìí lè rán wọn bóyìí wálé? Kó léyìí lè rán wọn wálé ẹ̀gbọ́n mi.
Èṣù ni.
Ah, èyí mi. Ah, bọ́dà mi ẹ ti dojú tì mí, ẹ dojú tì mí, ẹ borúkọ wa jẹ́.
Ẹ Láìdé, tí owó bá délé, owó tí a lọ gbé yẹn ó sì wà nílé. Tó bá wá gbónú lé dáadáa, wàá rí. O lè mú díẹ̀ nú ẹ̀ kó fi gba lọ́ọ̀yà, bóyá ó lè yọ mí nínú eléyìí tí mo kóra mi sí. Ṣùgbọ́n tó bá rí i pé kò sí ọ̀nà àbáyọ, Ṣáà rọra kó gbogbo owó tó kù kó lọ fi bẹ̀rẹ̀ òwò, kó má di pé a máa pàdánù lọ́nà méjì. Láìdé, ṣáà máa bá mi gbàdúrà sọ́lọ́run kó kó mi yọ nínú ilé tí mo kóra mi sí.
Madam, stand up.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ́físà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀.
Ọ́físà, àdúrà ni kò máa gbà. Ó lè dáríjì mi. Dáríjì mi ṣùgbọ́n àbúrò mi. Jọ̀ọ́, iṣẹ́ èṣù ni kò kàn mí náà.
Pẹ̀rọ kò ní fẹ́ nìkan jẹ́, èmi ní àárọ̀ ìnira ló jẹ́ lára
Mr. Man, you move.
Bàdàbàrò tìyà
Ọ́físà, ní sùúrù.
Mr. Man, move at this time.
Káráyé má wù tìdí ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà ìyá. Igi ọ̀la mi káráyé má sọ èso ẹ̀ di kíkorò. Ibi afẹ́gbin obì sí, obì lálẹ́ wù níbẹ̀.
Uncle, ẹ jọ̀ọ́, mo ń lọ sí ọjà tó ti ń ta àdìrẹ ni.
Ọjà àdìrẹ, èwo ń bẹ̀?
Mi mọ̀ bí kankan.
Ètò òkú ló máa jẹ́ yẹn, ẹ wọlé.
Ṣùgbọ́n ẹ ṣeun.
Sister, ẹ má bínú o, ó dà pé ẹ̀ṣẹ̀ délùú yìí ni.
Bẹ́ẹ̀ ni sà, mi ì délùú yìí rí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Uncle, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ìsọ̀ àwọn aládìrẹ tó ti máa ń tà á ní ọ̀pọ̀ yanturu ni mo fẹ́ lọ.
Ètò òkú lẹ̀ sọ yẹn.
Nítorí pé èmi náà fẹ́ máa rà á, mo fẹ́ máa tútù tà ni.
Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, màá ṣẹ́ẹ̀pù kan fún yín. Ṣe rí bàbá lọ́jà àwọn gangan tó jẹ́ olórí wọn nínú ọjà àwọn aládìrẹ yẹn, landlord mi ni, ọ̀dọ̀ wọn ni mò ń gbé. Tí n bá mú yín dọ́dọ̀ wọn, ẹ lè ra lọ́pọ̀ yanturu ju tọjà lọ.
Ẹ ṣeun uncle, ẹ ṣeun, mo dúpẹ́. Tí náà dáa, ẹ ṣeun.
Olúwa ló ṣeun. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ilẹ̀ ọlọ́ra torí Abẹ́òkúta tí àwa wà yìí, ilẹ̀ ọlọ́ra ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ wo, ẹ sísá má bínú o, ẹ jẹ́ n sáré jẹ́ ẹni tó wà lẹ́yìn yẹn, màá lè gbé yín lọ síbẹ̀.
Ah, kò sí problem sir, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọ̀nkú, ẹ ìgbórè kọ́ lẹ pè.
Ẹ ìgbórí.
Ọ̀dà, màá já yín lẹ́sìn.
Ẹ ṣeun gan.
Yes.
Ọlá, mo ń gbọ́ tiẹ̀ báyìí.
Sir, àbúrò mi ló dé láti Èkó. Ó ní òun fẹ́ máa ra àdìrẹ nílẹ̀ wa ń bí lọ́pọ̀ yanturu. Ó fẹ́ máa lọ tún tà lẹ́kọ̀ọ́. Mo rò pé gẹ́gẹ́ bí òwe ẹ̀yin àgbà, ẹni a kì í nọ́kọ́ ńlẹ̀ ká fọwọ́ kówín kó tó ṣe bí òwe.
Òwe ló máa pa, ò ní pààyàn.
Àmì sà, mo rò pé ká má bò wọlé lọ síta.
O ṣeun. Yorùbá bọ̀, wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tí ìwọ ṣe. Arábìnrin, ẹ káàbọ̀. Ṣẹ́rẹ́gbọ́n yín tó mú yín wáyìí, ayálégbé ni lọ́dọ̀ mi ń bí. Ṣùgbọ́n ẹ lè mọ̀ yàtọ̀ láàrin òun pẹ̀lú àwọn ọmọ mi. Bí ẹni pé èmi ni mo bí ni. Bí ẹ̀yin náà bá ṣe bẹ́ẹ̀, tẹ́ fi wájọ ẹ̀gbọ́n yín, ẹ jèrè mi. Irú èwo wá ní ẹ fẹ́ gan-an? Bíi alábẹ́là tàbí onígbálẹ̀ tàbí ẹlẹ́kọ tàbí oníko tí wọ́n ń dì báyìí.
Ẹ dáàdi, ṣẹ́rí tẹ́ ń sọ yẹn kò tí ì lè yé. Àti oníko, àti onígbàálẹ̀, àti alábẹ́là, àti ọlọ́pẹ. Èmi rò bá ká ṣe gbogbo ẹ̀ kó pọ̀, á lè máa kó lọ sí Èkó. Lára àwọn kọ́sítọ́mà ẹ̀, wọ́n á mú ìtò wù wọ́n lóríṣiríṣi.
Òwúrọ̀, ṣé lẹ́yọlẹ́yọ ló fẹ́ tàbí aládìpọ̀?
Daddy, ìdí ni.
Bọ́ńdù bọ́ńdù.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà báwọn. Ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá mi rè.
Mi Daddy, mi mọ̀.
Dáadáa. Òun tí rárá. Èyí ń kọ́ oògùn jẹ̀dí ni, ó dẹ̀ da fọ́pá ẹ̀yìn tọkùnrin tóbìnrin ní lò.
Ọlọ́run ti wà òkè.
Ó dẹ̀ da bínú yín bá ń kùn.
Inú mi ò kún sá.
Ó dà nígbò wá ni ọmọ afẹ́ wa bẹ̀rẹ̀?
Daddy, mo ti ṣetán.
Ní ìsìn?
Bẹ́ẹ̀ ni sá.
Àìdélé ikú káforíkù bàbá tútù àbá gbígbẹ.
Ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó. Ẹ Sista Láìdé, àìṣe mọ̀ tí bá ti padà sí Abẹ́òkúta, bóyá ó wà fún pé ẹ̀ bá bàbá lára pé rúùmù ọ̀dọ̀ mi lélẹ̀.
Ẹ ṣeun, uncle.
Àlejò ńlá ni mo wá ní o, kí ni kí n fi ṣe ní àlejò báyìí?
Mo wà okay, uncle, mo wà okay.
Abẹ́ ń bínú.
Rárá, mo fẹ́ tètè máa lọ. Ẹ ṣáà mọ̀ pé àjòjì ni mí ní Abẹ́òkúta, mi lẹ̀ mẹ́sẹ̀ lẹ̀. Kí ni GSM number yín? So that tí n bá wá sábẹ́òkúta àbí tí n bá ń plan láti wá, màá lè máa pè yín.
Ìgbà tí mo fẹ́ jáde lọ ṣiṣẹ́ láàárọ̀ yìí, ló jábọ́ sómi.
Oh.
SIM mi gan wà lórí fridge met mo sọ sí.
Ìyá. Anyway, sá, ẹ jẹ́ n tètè máa lọ.
Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ kì í gbé ní Lagos rẹ̀ kí n báyìí.
Àyà, ẹ ṣé, ẹ ṣé wọn.
Ẹ lẹ ṣe jù. Ẹ ra wọn.
Báwo dẹ̀ wá ni?
Life mi yìí normal. Ṣáà ṣe ṣá, Ọlọ́run kó wa yọ.
Ẹ wò yín, ẹ wo fún lára yín. Ṣé kì í wẹ̀ ni?
Ó má bá ń dúpẹ́ tèmi. Ọ̀sẹ̀ kẹta tí mo ti wẹ̀ gbẹ̀yìn rè, tó bá dé tẹ̀lé mi, ṣapá gìrì, ìlà nǹkan kan ló wà ní gbogbo ara, tó ń lè jókòó. Ó má bá ń dúpẹ́. Omi náà dàtà fẹ́ fi wẹ̀.
Kò ga o. Ọlọ́run á yọ yín kúrò nílé lágbára Ọlọ́run. Àní rírú ẹ̀ mọ́. Ẹ pẹ̀lẹ́.
Àní oyè máa sunkún mọ́. Tó bá ti ń sunkún mọ́, kí òun náà máa fẹ́ máa ké ni. Jọ ń torí Ọlọ́run. Ká tí ẹ̀ pa ogun yẹn tì. Báwo dẹ̀ ní life pẹ̀lú wọn náà?
Mo manage. Ìgbà tẹ́ sọ pé kí n mú owó yẹn, mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ra àwọn ọjà pẹ́pẹ̀pẹ́ kan. Káràkátà mò ń ṣe ń sìn. Mo máa ń lọ sábẹ́òkúta, màá lọ kó àdìrẹ. Mo dẹ̀ máa ń ríra very cheap. Màá wá tà lÉkòó. Ọpẹ́lọpẹ́ ọmọkùnrin kan náà tó ń ràn mí lọ́wọ́.
Dúpẹ́ fọlọ́run. Ọlọ́run àgbàkóso. Bọ̀dá Tóyìn ńkọ́?
Bọ̀dá Tóyìn, ó yẹ ká jọ wá síbí báyìí ni. Àmọ́ ní kí n dúró dè wọ́n. Nígbà tí mo dẹ̀ retí wọn títí tí mi rí wọn, mo wá wo aago, mo wá rí pé àsìkò ti lọ pé kí n máa bọ̀ ń bí báyìí. Torí tí n bá lọ pẹ́ jù, wọn ò ní jẹ́ n rí yín. Mo dẹ̀ fẹ́ rí yín, mo ti miss yín gan.
Tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ kún tèmi sọ̀rọ̀ kí agbára òun ká o. Má sunkún mọ́ jọ. Pẹ̀lẹ́. Nígbà tí o tiẹ̀ wá rí bọ̀dá Tóyìn, ṣé bọ̀dá Akeem ò lè bẹ́ wá ni?
Bọ̀dá Akeem, wọ́n wà l'Ábùjá. Ẹ believe pé bọ̀dá Akeem tiẹ̀ kì í béèrè wa mọ́.
Kò séèyàn mọ́, kò séèyàn mọ́. That is by the way. Bingo ajá mi ńkọ́?
Bingo ti kú.
Báwo lẹ ṣe ṣe?
Báwo mo ṣe wá ṣe? Ṣé mi mo lè sẹ́nu mọ́tò ni? Ìgbà tí ò rí yín tí ò dẹ̀ lóúnjẹ tó máa jẹ, ó dẹ̀ kó sẹ́nu mọ́tò, ó dẹ̀ kú ní tiẹ̀. Ìyẹn tẹ̀ ti kú lọ́rùn tèmi, mo máa ṣáájà kan kiri títì.
Ó dùn mí ṣá o.
Ẹ wò yín, ó ń dùn yín. Ṣé ọ̀rọ̀ Bingo lè yẹ kẹ́ máa sọ ń bí báyìí? Èyí jẹ́ kẹ́ máa gbàdúrà k'Ọlọ́run yọ yín kúrò ilé tẹ́ kóra yín sí.
Ọlọ́run á kó wa yọ, díẹ̀ náà ló kù, Ọlọ́run á kó wa yọ.
Ṣé ẹ ti jẹun?
Oúnjẹ kẹ̀ níwájú adájọ́. Bóyá tí a máa jẹ talẹ́ àná. Ibi kò dẹrùn rárá, èmi nǹkan kò jẹ.
Màá tún wá wò yín, ṣẹ gbọ́.
Òkè, ó ṣe gan.
Ẹ ṣé sà, ẹ ṣé.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín, àmín, àmín. Ẹ jẹ́ wá máa lọ.
Ó ṣe gan. Ó ṣe, I'm very grateful. Àbí wàá dúró díẹ̀ sí i. Kó tẹ̀ bá mi ṣeré díẹ̀ níbí.
Mo ní gbà mí láyé mi bá dúró tì yín. Mo ní gbà mí láyé mi.
Má tún sunkún mọ́, kí ló dé? Ṣó tó yẹn ni? Ṣèbí fúngbà díẹ̀ náà ni.
Àti Láìdé.
Ẹ Ọkọlá. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀dọ̀ bàbá Alárápé mo ti ń bọ̀. Aṣọ tí mo wá gbà lénìí, wọ́n ní kò tíì ready. Mo máa ní pé instead tí máa fi lọ sékòó kí tún máa jíbọ̀ láàárọ̀ ọ̀la. Bí n kúkú wá bá yín pé ẹ lè gbé mi lọ sí nearby hotel tó wọ́n wọ́n rárá, tó cheap.
Ah,
Nígbà tó bá dàárọ̀ ọ̀la, màá lọ bá wọn nínú ọjà, màá gbaṣọ mi.
ẹ má ẹ̀dín purọ́ fún yín. Ṣé ládùúgbò wa mi báyìí kò sótẹ̀ tí ò wọ́n rárá. Àti pé eléyìí tí máa fi kówó lọ sótẹ̀, ẹ ṣe sọ̀dọ̀ mi ń bí. Irú owó yẹn ẹ fi kún ọjà yín, ẹ lè rọjà tó bá pọ̀ tẹ́ bá ń lọ. Èmi ò ṣáà ní gbowó lọ́wọ́ yín.
Ẹ rí yẹn sọ ọ́. Ṣé ẹ mind ṣá?
You are welcome. Ẹ má bọ̀. Ẹ má bínú, mo ń bọ̀. Ẹ má bínú. Mo sáré ṣe one or two things níta ni.
Ọmọkùnrin ló wà kẹrin báyìí. Láì lówó lọ́wọ́. Tó bá lówó ńkọ́, ìyàwó ẹ̀ máa gbádùn gan. Ẹ ṣe wọn kú.
Ẹ ti bá ń gbómi sílẹ̀. Mo máa sọ fún wọn Haúsá pẹ̀lú pé ọmọ wọn tó máa ń kó jọ sí ìbàyẹ̀ lẹ́jọ́ ládélẹ́jọ́ ni.
Ọ̀rẹ́ mi.
Èèwọ̀ ọ̀rẹ́, mo máa bẹ ẹ yọ̀ gan o. Ẹnu ìgbà wo ló bèrè òwò ṣíṣe aṣọ yìí ló tọwọ́ ẹ̀ ti ají pépé sí i?
Ah, ọ̀rẹ́ mi, bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní orí tí ó gbé ni ní gbáláwo kò ní. Àbí mo ṣe dábẹ́òkúta ni mo ṣe kòǹgẹ́ bọ̀bọ̀ taxi driver kan. Kíá, ó ti gbé mi lọ sọ́dọ̀ bàbá kan. Ó ní ẹ bàbá ọlọ́jà wọn ni pòun ló máa ń supply àdìrẹ fún àwọn tó tún tà lọ́jà. Bàbá yẹn dẹ̀ máa ń tà fún mi very very cheap. In fact, tí n bá dé Èkó, mò ń tà wọn times two or times three of the price tí mo rà lọ́wọ́ bàbá yẹn.
A máa dúpẹ́ fọlọ́run o. Àdúrà tá a máa gbà ni pé ìgbàkigbà tá a bá jáde báyìí ká máa bólúdé pàdé ni.
Àmín, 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 àmín. Àní, o mọ nǹkan tó yà mí lẹ́nu ṣá. Anytime tí n bá lọ rajà, bọ̀bọ́ yẹn ó máa ń really fún mi ní time ni. Á gbé mi lọ sọ́jà, tí n bá rajà tán, á gbé mi lọ sí garage, á fi mí sínú ọkọ̀. The last time tí mo lọ rajà, yóò tiẹ̀ volunteer pé òun fẹ́ gbé mi wá sẹ́kọ̀ọ́. Mo ní kó jọ kó má bother torí pé mọ́tò ẹ̀yẹ ó ń bà mí lẹ́rù kó má lọ takú sórí express. Bọ́láńlé, mo mọ nǹkan ṣá. Bọ̀bọ́ yẹn má ṣe single.
Láìdé, bọ̀bọ́ yẹn single.
Ah, ó single pa, kò tí ì má rí.
Ó gbé ẹ láti páàkì, ó gbé ẹ lọ rajà, ó tún dá ẹ padà. Ẹ ṣáà rọra, taxi driver lásán lásán ni wọ́n o.
Ah, Bọ́láńlé, kí ló mean by that? Torí pé mo ń ṣàlàyé fún ẹ pé èèyàn kan nice ó ṣe gbá ó ṣàwò, ṣé wọ́n á feel pé mo nífẹ̀ẹ́ ni or something? Èmi sí taxi driver, God forbid, Ọlọ́run tí ò ní jẹ́.
Ẹ má bínú, èmi kàn sọ fún yín pé èkùrọ́ lẹ wá rà kọ́mọ ẹran má ṣe dé gbá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Anyway, àwọn àdìrẹ tí mo ṣe kó dé, màá kó sàn wá sí ọ̀dọ̀ ẹ̀, bàbá mi display ní salon ẹ̀.
Wèrè bí sóò fi ká tèpù yìí sí.
Kẹ́wì.
Mo pé ká tèpù yìí dá, kò ní dá ẹ, òǹsìn mi jẹ, kò ní dá ẹ. Ká tèpù yìí dá.
Ìyá mi, kọ́rọ̀ mi bá lè yé yín dáadáa, mo ṣe ní kí n máa wí tẹ̀lé yín. Ṣẹ́rí ti kárèjì yẹn, ìyẹn wá lọ́dọ̀ sẹ́bìlì ìwà sálẹ̀ odò.
Ó dà, àtọ̀dọ̀ sẹ̀bìlì o, àtọ̀dọ̀ sẹ̀bìlá, ọ̀rọ̀ mi kò pọ̀. Sóòrí nígbò tí wọ́dọ̀ mi tó ń ṣojú bẹ́lúbẹ́lú báyìí, mo ti wò pé lórí burúkú rè é. Sóòrí ọkọ̀ yìí kò ṣiṣẹ́ mọ́, ó wọlé tẹ́sì. Ó gbọ́ àbùkù gbọ̀ kó o mú kọ́kọ́rọ́ mi mi. Ìjẹ́rìí mò ń lọ ń pàṣẹkẹ́ ni mo rí èrò kọjá ló ṣe fún ẹ̀rù bà mí pé èèpọ̀ ọmọkùnrin yìí máa bowó jẹ́ mi.
Ó kò mọ ibi mo ti rówó yìí ná.
Tètọ́ ni ẹ̀wí ìyá wa, torí mo rántí ọjọ́ yìí mo wá gba ọkọ̀ ìlọ́wọ́ yín, ẹ fi fún mi pé owó cooperative alájẹsẹ́kù ìyẹn rẹ fi rà.
Ìwọ náà mọ̀ tí wàá wò dédé dẹ́ǹtì wájú ọkọ̀, wo dédé inú ọkọ̀ bó ṣe bàjẹ́. Ẹ̀wọ̀n ọmọkùnrin olórí burúkú yìí ó máa ní ìjèrè.
Ṣẹ́rí tí èyí tó wà níwájú tí ó bírèkì yẹn, ṣẹ́rí junction Pàṣẹ́kẹ́ yẹn, bí àbá ní sùúrù fúnra wa, a máa ń kọlu ra wa gan. Bàbá ìdí àrè kọlu ìsàlẹ̀ yìí, yíyó rẹ̀ ti ju ọ́ sí mi báyìí. Ṣẹ́rí àwọn táyà sí Abẹ́òkúta àmọ̀ra wa dáadáa, bó ṣe ju ọ́ sí mi mo ju ọ́ sí padà, ebùrú máa lọ máa wí ó náà o.
Èmi náà gbádùn ẹ. Ńgbè mi náà bá ń júwọ́ sí ẹ báyìí, tíwọ náà bá ń júwọ́ sí mi, wàá mọ̀ pé n ó ṣe kó dáa.
Ṣé tí wàá rí ti dẹ́ǹtì tí ẹ̀sùn tó wà níbi ìsàlẹ̀ mẹ́ẹ̀, àwọn àfipágbó lọ́wọ́ wa pé owó tíkẹ́ẹ̀tì rẹ̀ dà, àwọn rè gbá ọkọ̀ lẹ́gbẹ̀ẹ́. Aṣọ báyìí kò sí bẹ́ẹ̀ mọ́, ọ̀nà olódò kílà wà.
Èmi náà gbádùn ẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ mi kò pọ̀ fún ẹ. Ọ̀rọ̀ amúkọ́kọ́rọ́ ọkọ mi lé mi lọ́wọ́ kó máa bá tiẹ̀ lọ, bó bá fẹ́ sórí burúkú, bó bá fẹ́ sórí burúkú kọ́ wọn ní ẹ má jèrè ẹ. Ọ̀rọ̀ amúkọ́ kọ́kọ́rọ́ ọkọ mi lé mi lọ́wọ́ kí n máa bá tèmi lọ.
Ẹ wò ìyá mi, yẹ kí n ṣàdúrà nu mi fún yín, kò ní burú fún yín, kò dẹ̀ ní bàjẹ́ fún yín. Iye ẹ bá dẹ̀ gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi, kí ẹ fẹ́ kí n máa gùn kiri.
Kò dán yìí máa fún ẹ̀ ń kọ́kọ́rọ́ kẹ̀kẹ́, ọ̀rọ̀ mi kò pọ̀, mú kọ́kọ́rọ́ ọkọ mi lé mi lọ́wọ́ o. Mú kọ́kọ́rọ́ mi lé bí bá yabu ẹ̀ bí o dúró sí yẹn, wàá máa rí sáré bàbá rẹ o. Mú kọ́kọ́rọ́ mi lé mi lọ́wọ́. Olórí burúkú rẹ̀ ẹ́, Ọlọ́run kò ní wú ẹ, ó ní jèrè, ó ní rí bá ti ṣe báyìí, ó ní rọ́nà gbégbà, ó máa máa ṣorí burúkú kiri ni wo lórí burúkú ọmọ játijàti, ọmọ òfò. Ó yá kọjá sọ́nà mi, máa wa mọ́tò ìpa ẹ́, mbẹ́ mi fowó mi rà, máa wà pa ẹ́ nìyí,
Ọ̀nà ọ̀la mi kó má dọ̀nà ìyá. Igi ọ̀la mi
Ẹ máa lè dá wa ọkọ ẹ
máa wà
káráyé má sọ̀rọ̀ sí
bátìrì ẹ kò start lọ́wọ́ kan, ẹ start lọ́wọ́ kan.
máa wà pa ẹ́,
Bọ́dẹ bá lọ ṣẹ́rù
máa wà pa ẹ́.
Ṣé ẹ gbẹ́ kò start ẹ ṣe kí n máa ń tọkọ̀.
yá tó bá pẹran kò ní fẹ́ nìkan jẹ́. Ẹni ní àárọ̀ ìnira ló jẹ́ lára àgbẹ̀ o. Bágbẹ́ bá ro tìyà kò ní bu ní
Bá ní nǹkan àgbà bí ìwé làrí, owó ló mọ́ mẹ́rú tó ṣe bí ọlọ́ba. Àìlówó lọ́wọ́ mi ó fìyà jẹ mí. Kí ló wá dé? Ìwúrí mẹ́lẹ́dàá mi, ṣàánú mi. Ṣé bọ́n lórí làbàbọ̀ àbá fún òòṣà sílẹ̀. Ìwúrí mẹ́lẹ́dàá mi, ò bá tètè là, kórí ọlọ́lá má pè mí rán níṣẹ́.
Mo gbọ́.
Ẹ bàbá wa, kò ní bàjẹ́ fún yín, kò dẹ̀ ní burú fún yín.
Àṣẹ Èdùà, àṣẹ.
Mi ò mọ bíbá ti tẹ̀lé àwọn èèyàn yín tán mọ̀ mí wọ́n ju èbí fún mi. Ṣé àwọn pé nǹkan kan wà tí ò bá yẹ́yìn babaláwo, ẹ máa ń bi ifá léèrè. Tọ́rọ̀ bá wá yé ọmọdé, á bá àgbà léèrè. Ẹ má ní mò ń kúrò iwájú yín o. Ẹ gbọ́, kí ló ń jẹ́ kádàrá?
Àkọọ́lẹ̀ tá a ti kọ fún yàn látòde ọ̀run ni.
Àkọọ́lẹ̀ ẹ̀yin lẹ́kọ́?
Rárá o, èmi kọ́, Elédùà arínúròde ló kọ́.
Elédùà ló kọ́. Kí ni Elédùmarè mọ ohun tí a fẹ́ látòde ọ̀run wá sóde ayé tó máa fi kọ́ nǹkan tá a fẹ́ yẹn?
Gbogbo ohun tó ń bi mí léèrè ó ti ń gàjẹ̀mí èmi lọ. Dúnà dúnà, kí ni ìṣẹ̀lẹ̀?
Ohun tí mo rí pọ̀ bàbá, for example, Elédùmarè kọ Volkswagen fún mi, kò ń ṣe bọ́ọ̀gì o, kò ń ṣe latest Volkswagen o, old one ni Elédùmarè kọ fún mi látòde ọ̀run. Mo wá dòde ayé tán, ọ̀làjú ti wà, mo wá ń pàdé ọmájì, mo ń pàdé nìkan. Ẹ sọ fún mi, ṣé máa lè gun Volkswagen yẹn?
Ò ṣe. Sórí ohun tí Elédùà bá ti kọ fún yàn, àfi kó yá a dì mú bẹ́ẹ̀, kó mọ̀ ló lọ bẹ́ẹ̀.
Bàbá, mo lo bẹ́ẹ̀tì, ah, mo lo bẹ́ẹ̀tì. Ẹ mú nǹkan ṣá, ṣẹ́rí ẹ̀ ń tẹ́tí pé kọ́ yẹn, ẹ̀ ń tẹ́ ẹ̀ ní ó kọ́ yẹn. Bàbá, ẹ má jẹ́ n purọ́ fún yín, wọn ò ní good handwriting rárá.
Ah,
Yes, ẹ má ṣe à. Ṣé wá rí nísìn, ẹ̀yin ẹ wá bá mi tún kọ, mo mọ̀ pé writing yín máa fine gan torí pé ẹ gbóná.
ọ̀rọ̀ rẹ ti wá yé mi, mo ti mọ ibi tó ń lọ. Ah, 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 ah. Gbà, ọwọ́ àlàáfíà ẹ̀, ọwọ́ àlàáfíà ẹ̀ dì mú. Wá mọ̀ wojú mi. Ah, ah, filẹ̀ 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 filẹ̀.
Ìwọ ni.
Níta ni?
Ìyún ni pé ìwọ la kápò ọmọ Ọlájúwọ̀n.
Bàbá, ẹ má tún padà sẹ́yìn mọ́. Èmi ò yọ akápò ọmọ Ọlájúwọ̀n, Dáre ọmọ Bánkẹ́.
Ọlájúwọ̀n tó ní èmi ò jù wọ́n, àwọn ò jù mí, àfi dandan kí n jù wọ́n. Ó ti fa fún Ọlájúwọ̀n tí ń lọ sọ̀kòkò òṣìkálẹ̀ lórí ọmọ ẹ̀ akápò. Wọ́n ló tó gẹ́gẹ́gẹ́ lónìí kí wọ́n wá lọ sọ̀kòkò òṣìkálẹ̀ lórí tèmi. Ó tó gẹ́gẹ́gẹ́, àfi dandan kí wọ́n sọ̀kòkò òṣìkálẹ̀ lórí tiẹ̀. Ó tó gẹ́gẹ́gẹ́.
Mi mọ̀ pé tẹ́ ẹ̀ bọ́rọ̀ lọ ni ẹ̀mí lọ́mọ Ọlájúwọ̀n ó tó gẹ́gẹ́ bá bàbá ẹ kọ́ sọ̀kòkò ṣe kalẹ̀ ẹ ní fura kọ́rùn rọ mi, ọ̀run ti wọ̀ mí.
A sọ ìwọ ló wà wájú mi, ìwọ la kápò.
Ẹ ṣe.
Wá gbọ́ bó o gan ni ìwọ gan ti ṣe láyà sí.
Bá mi kó wá bù pé mi ìnáyà tẹ́lẹ̀ rárá, àmọ́ tí mo ti wá dọ́dọ̀ yín àyà mi ti kì, mo ti náyà báyìí.
Ọláyà.
Àní mo ti náyà sẹ́.
Wò mí ní báyìí báyìí, ohun tó kàn wá fún mi ó bíntín, ó bà mí wá bó sì dìndí òkú dìndí. Ìyẹn ni wípé òkú tá a sin sínú pósí àti pósí tó pógúnjọ́ lónìí tá a sin, ó wàá lọ wá, ó rù, ó mọ rù bọ̀ lọ́dọ̀ mi. Bó tilẹ̀ nǹkan rò wọ́ ọ́, á sọ lórí rẹ̀.
Bá mi, ẹ má jà ṣe yẹn mọ́, èmi tí mo náà rùn rọ̀ mi tẹ́lẹ̀, ẹ tó bá ní pósí díndín òkú díndín tọ́sí fógúnjọ́ kí wọ́n máa rú bọ́ǹbì dọ́bù ẹrù nìyẹn bàbá. Àti pé tí má rú bọ́ǹbì àwọn èèyàn á fura, wọ́n á fura, ẹ má jẹ́ rẹ̀ rù wá bímọ èyí tí mo ti rù wá ẹnìkẹ́ bá mi sọ.
Ọ̀dà, èmi ò ní ṣaláìmọ́ sọ̀kòkò ṣìkalẹ̀ lórí rẹ̀ torí ohun tó ń fẹ́ ni. Ọ̀dà, nǹkan kan tó wá wà tá a fi ń sọ̀kòkò ṣìkalẹ̀ lórí èèyàn.
Bá mi kò ní burú fún ilé ẹ̀kọ́ sí, ẹ jẹ́ ń gbọ́ yẹn.
Ìyún ló kéré pátápátá jù. Wòmí, nǹkan oṣù obìnrin, nǹkan oṣù abẹ́ obìnrin tó ń ṣe yàlà yòlò.
Tó bá pẹran kò
Ìgbọ́ Yorùbá.
Nǹkan oṣù obìnrin tó ń ṣe yàlà yòlò.
ní fẹ́ nìkan jẹ, ẹni ní àárọ̀ ìnira ló jẹ́ lára àgbẹ̀ o. Bágbẹ́ bá ro tìyà kò ní buni ní ṣù jẹ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn.
Ọlá. Ọlá.
Ah,
Kí ló ṣe é tó sùn lọ́sàn-án gangan?
sí.
Mo ti wá ẹ dé park, wọ́n náà rí ẹ látàárọ̀. Ṣé kò sí problem?
Ah,
Ṣé wàá okay ṣá?
mo kó wa òkè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé madam tí mo wà tẹ́kisì wọn, mọ́tò yẹn bàjẹ́ títọ́. Wọ́n náà fi kí lọ tún ṣe fún ara mi. Mi ì dẹ̀ náwó kankan lọ́wọ́ láti lè fi tún ṣe.
Èló lowó náà?
12,000.
Èló ló ti wá rí ń bẹ̀?
Ah, mo try, mo rí 2,500.
So that means pé ó kù 9,500.
Yeah.
Okay. Ọlá, ọmọ kan tó máa ṣẹlẹ̀. Èmi á fún ẹ ní 9,500 yẹn.
Ó máa fún mi 9,500 tó kù.
Kí ló wà ń bẹ̀? Mo ní màá fún ẹ. Àwọn ṣàmì pé nǹkan tèmi bá ní, ìwọ ló ní. Nǹkan tí ìwọ náà bá ní, èmi náà mo ní.
Ah, ẹ̀dá. Lọ́wọ́n àyíká pẹ́ fúnra wa.
Àmín Jésù, àmín.
Ọ̀rọ̀ wa dẹ̀ dayọ̀.
Àmín, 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 àmín.
Yorùbá máa ń sọ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro, adùn ló máa jẹ́ tiwa.
Ló máa àmín Jésù, àmín, àmín, àmín. Darling, ṣé o ti jẹun?
Ah, oúnjẹ ṣá. Ìgbà tí 12 ti kọjá, mo ní kí n fi gbààwẹ̀ pé bá lè di 6 máa break.
Okay. Mo ti bá ẹ ra nǹkan ọbẹ̀ wá. Èmi á wọ kitchen sìn, màá lọ se oúnjẹ fún ẹ. Ṣùgbọ́n darling, má ronú mọ́ o, má ronú mọ́ o.
Ó ṣe, mo ti gbọ́, mo ti gbọ́.
Okay, darling, mo ń bọ̀ wá. Àwọn ìyá rí sí káńkọ́.
Wọ́n wà lẹ́kùlé mbẹ́.
Dáhùn wá.
Dáhùn jàre. Tẹ̀tẹ̀ má jẹ́ tẹ́, má jẹ́ kí mi tẹ́.
Ẹ ò ẹ ò bá mi kò ní burú fún yín o.
Tẹ̀tẹ̀ má jẹ́ tẹ́, tẹ̀tẹ̀ má jẹ́ tẹ́. Tẹ̀tẹ̀ ló ní kémi mọ̀tẹ̀, kí mọ̀tẹ̀ ó kí mọ̀tẹ̀. Àwùjọ awo tẹ̀tẹ̀ ló ní kí mọ̀tẹ̀. Kí ni ń ṣe ọ́? Wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ó rí i pé mo wọlé ń ò sọ̀rọ̀ sí ọ. Ohun tí mò ń pè yìí nítorí pé ojọ́mọ mi ni. Bẹ́ẹ̀yàn kan bá fetí gbọ́rú ẹ̀ yóò di ni.
Ẹ ò bá mi má bínú. Mo ní kí n yọ̀ mọ́ yín ni nígbà tí ẹ pé mo ti mẹ́rù dé.
Ọ̀rí mu wa. Òun dà. Kú oríire, o ti lówó bí ẹlẹ́wìí odò. Èmi mo sọ bẹ́ẹ̀. Ó gùn ju ọmọ mọ́tò lọ.
Ẹ̀ẹ́n, ṣé pé bí mo ṣe wà ń sìn kí n bẹ̀ sí máa gán màá ni? Àbá mi, ẹ jẹ́ n sáré já ń sìn kankan, wàláì máa fakọ sọ́mà yẹn. Tó yẹ kí n yíwọ́ báyìí, máa dá padà báyìí ẹlẹ́dàá.
Ọrùn ò wọ̀ ọ́ mọ́.
Just like that.
A ti sọ kòkò ṣe kalẹ̀ lórí rẹ̀, ìwọ la kápò báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin wo mi, 3,000 tí mo ní ọmú wádà.
Ìtòwó yẹn àbí? Èrò ọkàn mẹ́rin pé kẹ́ ẹ gbàgbé ni.
Òun láà fi ṣèròjà. Sọ pé
Ẹ ó pé àmọ́ kíní kan ni, kíní kan bàjẹ́ àwùjẹ apá ẹ̀gbọ́n jù tán lọ. Mo yẹ wà yìí, kọ́bùsì lọ́wọ́ mi wọ́n ti máa fi gọ̀kadà lọlé ẹlẹ́dàá.
ọ ṣe kí ni?
Mo fẹ́ yọnu ẹ̀ ni.
Ọ̀fẹ́ yọmẹ̀. Bọ́ ọ bá yọnu owó ètùtù oògùn ọmọ mọ́tò mọ́.
Mo filẹ̀ fún yín àti pé kó mọ ìwà ẹ̀gbọ́n ọwọ́ ẹ̀gbọ́n ni mo ti gbowó yẹn wá, òun ló fún mi lówó.
Ọwọ́ rẹ̀ lọ ti gbà. Ẹbí tí mo rí ni títa ríro là á kọlà. Bọ́ọ̀yàn bá doge tán báyìí, yóò bẹ̀rẹ̀ tiẹ̀ sí dẹni tí ń lo amúkàrí kílẹ̀ tí ń pè ọmọ.
Bàbá ẹyẹ ẹ̀ tí ìjà sí tó ṣe rọ́mọ yẹn gangan ni kókó mi, ó lẹ́rù. Bàbá ẹ kì í ti máa lọ tó bá dàrọ 3 days yẹn wàláhì mi ni màá jí yín fẹ́ rẹ̀.
Orí mọ́ ìlọ fìdí balẹ̀, mo rántí ọ̀rọ̀ kan. Ṣọ́ ọ létí?
Of course wọ́n ní mo.
Kí ló fi ń ṣe?
A máa fi ń gbọ́rọ̀ ni o.
Ó fi ń gbọ́ ọ̀rọ̀. Wò mí, mo kí ọ kú oríire lẹ́ẹ̀kan sí pé o lè rí nǹkan tí mo ní o mú wá yìí. Kéèyàn tó lè rí nǹkan oṣù obìnrin mú wá, àkọ́ṣẹ́ ló ṣe. Ó sì lówó ọ̀hún. Ìkìlọ̀ kan wàá wà ń bẹ́ẹ̀ ni. Ìkìlọ̀. Ṣòro ọmọbìnrin tí o mú nǹkan oṣù ẹ̀ wá yìí, ìgbésí ayé tiẹ̀ láti gbà yóò. Ìyún wa ni pé o wá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í dùnnú, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í tẹ́ lọ́rùn, inú ò gbọ́dọ̀ bí. Borí bá fọ́, orí gbọ́dọ̀ fọwọ́ náà. O ò gbọ́dọ̀ fàṣírí kankan pamọ́ fún un. Ṣó ń gbọ́? Bínú ẹ̀ bá ti ń dùn, lówó tí ó máa bú gbà mọ́. Tínú ẹ̀ ń dùn tí yóò bánú jẹ́, owó tí ó kàn bẹ̀rẹ̀ tí ẹ̀ sí bú ni, yóò mọ ọrùmọ gàlè. Wá gbọ́, o sì wá gbọ́dọ̀ kọ́lẹ̀ o, o ò gbọ́dọ̀ fílẹ̀ rárá.
Ah bàbá, mo kọ́ lẹ́tì. Kódà kí mo fi ìyà jẹ, tí n bá fi ìyà jẹ lásán ẹ̀ṣẹ̀ ni fún mi. Tí n bá fi ibi pa ẹ̀ṣẹ̀ ni, tí n bá tẹ́ lọ́rùn bó ṣe fẹ́ ẹ̀ṣẹ̀ ni fún mi. Torí mo ti rí gẹ́gẹ́ bí igi ọlà mi.
Ọmọ ṣe.
Ah, ó ti dandan fún mi.
Wá gbọ́ mi, bó o bá ṣèèṣì lè kọ́lẹ̀ tàbó ò dunnú, ọ ya wèrè.
Wèrè?
Bẹ́ẹ̀ni.
Ah bàbá, ẹlẹ́dàá mi ò ní jẹ́ n yá wèrè. Mo yá wèrè tí.
Ọ̀ ní ya wèrè o.
Àṣé bàbá.
Tẹ́ ọmọbìnrin yìí lọ́rùn o, tẹ́ lọ́rùn o, nǹkan rẹ̀ láti gbà yìí o, tẹ́ lọ́rùn o.
My dear, owó dáa. Àti pé o ò ṣe jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run ọba. Sórí ìgbà tó owó dé, mo ti mọ̀ pé ìyàwó mi ń dùn.
Ẹ̀ẹ́.
Ká má parọ́, first lady ni ẹ́.
Ah, ṣe darling.
Ọmọbìnrin tó ṣe ń yangàn láwùjọ ní ẹ pẹ̀lú.
Yeah.
My dear, ẹ sáré bí ẹ lè bèrè kékeré kan. Ǹjẹ́
Ó ti rí ẹ máa mà léèyàn
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
India actress.
Okay.
Òun lóbìnrin àkọ́kọ́ tó fine jù lágbàáyé.
Eh?
Bóyá fine jù lágbàáyé, my dear, kí n má tàn ẹ́, ó fine jù lọ.
O ṣeun ọkọ mi.
My dear, ká má purọ́ tan ara wa jẹ. Nǹkan tí bá ní, ìwọ ló ní.
Oh,
Nǹkan tí mo dà lẹ́nu ọlá ẹ̀ ni.
wow.
Odò tó bá gbàgbé orísun, ó máa ń gbẹ. My dear, mi ò fẹ́ gbàgbé orísun.
Èmi náà lè gbàgbé ẹ títí títí láéláé.
Ọlọ́run ò ní gbàgbé.
Àmín, àmín Jésù.
Lọ́ọ̀dẹ̀ mi o, Olúwa dá mi láre, ọlá dá mi láre, owó dá mi láre, ọmọ obìnrin làǹtìlanti.
Ìbejì làǹtìlanti.
Ọkọ wọn kan gbọ́dọ̀ máa mú ọ. Ṣáṣe bó ṣe wù ẹ́, jókòó sọ́tún kó jókòó sósì.
Olórí láàfin kọ́nù.
Yes o.
Èmi nìyẹn.
Màyà márùn-ún èmi gan fúnra mi, nothing do me.
Nothing do you.
Yọ̀ọ̀lọ́.
Láìdé, bí eré bí eré, alábọ́run máa dẹ̀wò.
Ọ̀rẹ́ mi. Bẹ́ẹ̀ ni o.
Ọmọ tá a fi ojú ẹrú wò, àṣeyàn gidi ni.
Ọ̀rẹ́ mi, ibi orí dání sí là ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Bọ́lá o, ọ̀rọ̀ kan máa ń bọ́dà mi.
Kí ni ẹ̀?
O believe pé Dáre fẹ́ ká mú ọjọ́ ìgbéyàwó wa.
Ẹ̀hẹ́n, kí ló wá ń dóde? Mú déètì fún un.
Ó dẹ̀ ń sọ bí pò mọ nǹkan tó wà nílẹ̀. Ta ló máa dúró fún mi lọ́jọ́ ìgbéyàwó? Èyí bàbá kò sí, ìyá náà ò sí. Ẹ̀gbọ́n mi gan-an tí mo gbójúlé, òun náà wà níbi tó wà.
Tí ẹ̀ dúró Láìdé, níbo ló sọ fọ́kọ ẹ pé ẹ̀gbọ́n ẹ lọ?
Mo máa parọ́ fún wa ni. Mo ló lọ sí Saudi Arabia.
Saudi náà ló lọ, Saudi ni, Saudi ni. Anyway, ṣé bí ìtàn máa fi dé nsìn kò pọ́dún kan mọ́. Wàá máa tú ọkọ ẹ nínú ni pé kó ní sùúrù fún ẹ kán dé.
Sùúrù, Dáre ò lè ní sùúrù. Ó fẹ́ ká mú ọjọ́ yẹn láìpẹ́ láì jìnnà.
Wò Láìdé, obìnrin ni ẹ o. Ó yẹ kó mọ bó ṣe máa tú ọkọ ẹ nínú, kó jẹ́ kó yẹ pé o ò ní bàbá, ò ní ìyá, pé ẹ̀gbọ́n ẹ nìkan ló kù fún ẹ, kó dúró dè.
Iṣẹ́ òkun máa gbọ́.
Á dúró ni, kò ní choice. Ìwọ ṣáà ti sọ fún pé láti dúró kẹ́gbọ́n ẹ máa fi dé ni.
Wo ọjọ́ yẹn á le. Ìyàwó ìyàwó.
Ah, ọ̀rẹ́.
Ìyàwó taxi driver.
Má gbé yẹn wá o. Importer and exporter.
Lọkọ wa ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Jésù ṣe o.
Wo èyí tí mo ti ẹ̀ bá wá, owó ọ̀rẹ́ mi tó fi ra aṣọ, jọ má bínú. Ó ní next week lágbára Ọlọ́run mo máa kó yẹn wá fún mi.
Jọ̀wọ́ tètè bá mi gbowó yẹn, mo fẹ́ lọ sọ́jà. Ọ̀rẹ́ mi.
Ee, ó ga jù. Ìyàwó importer and exporter.
And exporter. Ọmọ Bọ́lájí Àrẹ̀mú, ọkùnrin mẹ́ta, àgùntàṣọ́ lò. Ẹni obìnrin kò lọ́nà tó kúkúrú sẹ́kún, ó ní tí ló bá jọkọ ẹni, aṣáàjìjálẹ̀ ẹni, ẹ̀gbọ́n mi, ẹ kú oríire, ẹ kú ogun àjàyè. Ẹ̀gbọ́n mi.
Gentleman, mo kí yín kú oríire. Tí ẹ bá ti wá dé ilé, àwọn ọ̀rọ̀ tí wọ́n bá yín sọ ń bí báyìí, òun ní kẹ́ rọra máa wù tẹ́ bá ti délé.
Ẹ ṣeun kò ṣe.
Congratulations.
Ah, thank you very much. Ẹ ṣe gan ni. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin rè. Ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. Jésù ṣe o. Ẹ jẹ́ àgbàdúrà ẹ̀gbọ́n mi. Ní orúkọ Jésù, ní orúkọ agbára ńlá Jésù. Ọlọ́run ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́, mo yìn yín lógo. Mo dúpẹ́ pé mú bọ̀dá mi lọ síbi tó lọ láyọ̀, ó sì jáde láyọ̀ àti àlàáfíà. Mi ò fi ojú mi fi sunkún wọn. Ọlọ́run wá gbọ́ pé kò gba ẹ̀yìn wa. Ọlọ́run gbìyànjú ló ti lọ síbi tẹ́gbọ́n mi lọ tó àgbúrò wọn mọ́. Àmọ́ Ọlọ́run máa dúpẹ́, mo yìn yín lógo. Ọlọ́run bá ṣe fẹ́ máa lọ ní wákàtí, jẹ́ ká lọ láyọ̀ àti àlàáfíà, ká délé wa láyọ̀ àti àlàáfíà, ká má gbúrò ìbànújẹ́ mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín. Ó ṣe gan, ó ṣe okó àdúró tì, Ọlọ́run àdúró tì wọ́n.
Ah, Jésù ṣe o. Inú yẹn jẹ́ mọ̀lọ́, jẹ́ mọ̀lọ́, jẹ́ mọ̀lọ́ lé. Ah, ẹ̀gbọ́n mi Bọ́lájí, ẹ̀rí kojú yín ti wálẹ̀ gan.
A dúpẹ́ fọ́lọ́run.
Jésù ṣe o. Ẹ pẹ̀lẹ́.
Yeah. Láìdé, ká tó jáde, mo ní ọ̀rọ̀ kékeré kan tí fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́ yín.
Sórí, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan fún oore ńlá tí o ṣe fún mi nípa bó ṣe dúró tì mí nígbà ìṣòro mi. Àìmọye ìṣòro mi tí ò tiẹ̀ tó yìí tó máa ti mú ẹbí mi kan pínyà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, irú ò tiẹ̀ ṣẹlẹ̀ lẹ́bí wa. Èmi náà wá ń fi àkókò yìí lérí fún ẹ wípé irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Mo ò tún ní sánṣọ irú ẹ̀ ṣòro mọ́. Mo wá ń gbàdúrà sí Ọlọ́run kó pèsè tí n lè fi ṣí ẹ̀gbọ́n lórí ẹ fún mi. Láìdé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gan.
Bọ̀dá mi, àì dúpẹ́ ara ẹni, àwọn bàbá wa ló máa ń sọ bẹ́ẹ̀. Tí mi bá dúró tì yín, ta lẹ expect pé kí n dúró tì? Ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wá láàárọ̀ lásán. Àmọ́ bọ̀dá mi, bọ̀dá mi, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́ o. Àgbàlẹ̀ ń dà lọ yìí o, kíra kọ́wọ́ ọmọ yín bá aṣọ ni o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ní agbára Ọlọ́run, a dẹ̀ ní rírú ẹ̀ mọ́. A ní rírú ẹ̀ mọ́. Ẹ mọ nǹkan tí ẹ máa ṣe ń sìn. Ẹ wọnú ilé lọ, kí lọ wọ ṣòkòtò yín, ká jọ jáde, kí n ra àwọn aṣọ díẹ̀ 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 fún yín, kí ẹ lè máa manage ẹ̀ fúngbà díẹ̀ títí ìgbà tí màá fi lówó láti ra míì fún yín.
Ó ṣe gan àbúrò mi.
Ah! Ẹlẹ́dàá mi máa ṣe wo, ah! Olówó máa ṣe wo. Ẹ́! Bí èmi àti bọ̀dá mi lè tún jọ jókòó báyìí ká máa sọ̀rọ̀.
Mo ń gbádùn sà. Ẹ wo engineer. Ok, dápẹ́ lórí ọ̀rọ̀ yẹn kò sí wàhálà. Màá ní kó bá mi fún yín lówó, ẹ má worry, ṣẹ́ gbọ́. Ah, èyí engineer, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ok, ẹ sọ fún mi èló lẹ́ní. 1.5. Alright. Ẹ send náà boys yẹn wá bá mi. Màá fún wọn, ṣẹ́ gbọ́. Ah, my dear, you are welcome.
Darling.
Engineer, màá pè yín padà in 20 minutes time. Yeah. Alright, sir.
Sweetheart, ta ló ń bá sọ̀rọ̀? Ṣé ìṣe pé nígbà tí mo wọlé ló change ẹ̀ sí sàṣàṣàṣà?
Now, engineer Adébọ̀wálé mo bá sọ̀rọ̀ lórí sáìtì tí mo ṣe fún ẹ lọ́wọ́.
Mo mọ̀ pé tó bá ti wà fẹ́yìn ọkùnrin báyìí, ìrònú ni fáwọn ìyàwó yín lé.
Ah, baby, kí ló mean?
O mọ̀ pé tó bá ti pọ̀, obìnrin náà máa ń pọ̀ ni.
Anyway, èmi ní tèmi o. Ojú kan làdá mi ní. Àdá mi ò lójú méjì rí.
Oh, sure.
Ah, baby, I love you so much.
Oh, you know I love you too. Darling, mo ní good news fún ẹ.
Good news?
Yes, but mo fẹ́ kó guess.
But my dear, ó mọ̀ pé mi good ní ká máa guess.
Oh, they try now, Joe, try.
Ó ti lóyún.
Mi tí lóyún bọ̀, mo mọ̀ pé màá ní yẹn láìpẹ́ láì jìnnà.
Amen. Kí wàá nìkan náà?
Brother mi ti dé láti Saudi Arabia.
Irọ́ ni o, oh my God.
Darling.
Ìjọ́ wo náà dé?
Wọ́n dé lánàá.
Àná.
Yes.
Yeah.
Guess what?
What again?
Another thing. Wọ́n ti bá mi ra wedding gown mi wá.
Irọ́ ni o.
Yes.
Yeah.
Oh, no.
Anyway, nígbà tó ti bá wa ra wedding gown wa lẹ́sìn. Next thing fún wa ni pé ká plan wedding date wa. Àbí kí ló fi? Because mo mọ̀ pé ọkọ ẹ̀ olórí rò gbàkàrà màálù bíi mẹ́ta. Because àwọn tèmi máa wọlé láti London, Germany, Dublin, US, you know.
Sweetheart, ó dẹ̀ ní sùúrù náà. Ṣé family ọkọ ló mú date tàbí family ìyàwó?
Má bínú my dear, wọn ò rí mẹ́ṣe kan rí. Bóyá family ọkọ ló mú date ni o, àbí tí ìyàwó, I don't know.
So jẹ́ ká ṣe bó ṣe ń ṣe kó ba lè rí bó ṣe ń rí. Wá mí tẹ̀ tó ṣe èdè náà.
Okay, no problem. Ìgbà wọn bá ní ká lọ kí brother báyìí?
Anytime tó bá fẹ́.
Ṣé ká lọ lọ́la?
Ọ̀la, ó wà okay.
Ó kàn yẹ pé ọ̀la yẹn, mo náà bí kò tó yẹ kí n lọ. But torí tiẹ̀ àti torí ń lọ mi, máa gbé tí sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ ṣe gan ni.
Lọ́wọ́ yẹn sìn, èmi àti ẹ̀ nínú ilé wa ń sìn, àmì méjèèjì ká wá wọlé lọ.
Ìfẹ́ ní kókó.
Kò sí problem, mo wà nílé fún ẹ bàjẹ́. I'm sure I mi lè wait rárá.
Let's go. That's my darling.
I miss you, darling.
Ìfẹ́ gidi gidi gidi
Gbọ́n gbọ́rọ̀ ẹ̀ máa tó yọjú síta.
Ò ní pẹ́ jáde. Meanwhile, uncle, ilé àná lẹ wà. Ẹ yọ fìlà kúrò lórí.
Tó bá jẹ́ tìyẹn, I'm sorry. Ó yá, my dear.
Ah, bọ̀dá mi. Bọ̀dá mi, ẹ meet Dáre. Dáre, ẹ̀gbọ́n mi ni.
Ìyá.
Bọ̀dá mi, ọkọ àfẹ́sọ́nà mi.
Ẹ má bínú.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Àbúrò mi ti máa ń ròyìn ẹ̀ gan. Ó ròyìn bó ṣe ń tọ́jú òun fún mi. Bó dẹ̀ ṣe ń ṣe bí kò ṣe máa ṣe kẹ́ máa ṣọmọ jẹ́jẹ́.
Kẹ̀dẹ̀ máa wo Ọlọ́run ni o, kò ń ṣe èmi náà.
Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́ ṣá. Well, èmi ní tí mò ń ṣe nílé jẹ́ n continue.
Mo ti gbọ́.
Okay.
Ẹ ṣé sá.
Ó pé náà gan. Inú mi dùn láti mọ̀ ọ́.
Yeah.
Orí yẹn sọ títọ́, ó jẹ́ kí n jẹ, ó dẹ̀ kí n mu. Being the first time tí mo wá sílé àná mi. Bọ̀ mi wá nílé jẹ.
Kí ló dé?
Reason ni pé mo ṣe ń jókòó sí mo ti bóyá kí n dé àwọn ibì kan.
Ibo ló tún fẹ́ lọ?
Mo fẹ́ sáré rán wọn kọ̀ọ̀kan. Wọ́n ti bẹ̀rẹ̀ yẹn àlejò lọ. Má rí àwọn fẹ́ lọ ṣe àlejò débẹ̀.
Okay. Kò sí problem. Ẹ jẹ́ sáré yọjú sí wọn lọ. Kí n sọ fún wọn pé a fẹ́ sáré débi kan. All right, darling. I'm coming.
Àbúrò ẹ̀ ní oh God. See you later.
Hello, my dear. Yeah. Má bínú. Má bínú pé mi pẹ́. Iṣẹ́ bomi gan ni. I miss you so much.
Èmi náà ti miss ẹ. Okay.
Ìgbà ló máa ríra báyìí.
Màá wá lọ́la.
Ọ̀la ṣá. Bọ̀dá Bọ́lájí ńkọ́? Ah, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Oh, bọ̀dá mi. Okay. Hold on fún wọn. Bọ̀dá mi, Dáre fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello.
Àbọ̀lì bọ̀bọ̀.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà ni o. Bọ́lájí, mo ti ń wọ́nà mi máa bẹ sọ̀rọ̀. Yeah, mo fẹ́ ká ríra one on one. Ẹ jẹ́ kó jẹ́ joint wa tẹ́lẹ̀.
Okay. Wọn náà ní nice day.
Alright, ó ṣé.
Hold on fún ìyàwó ẹ̀.
Hello, sweetheart.
My dear, ṣé kò sí any problem kankan? I love you.
Okay. Màá rí ẹ lọ́la.
Alright, bye bye.
Bye. Ah, bọ̀dá mi, ẹ jẹ́ n sáré bá yín ṣe yàrá yín mọ́.
Okay.
Àdúgbò yìí ti change gan-an. Urban development. Ó wà okay. Ọmọ Bọ́lájí. Ọ̀gá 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 wọ́n lọ rẹ̀. Ìyá ọmọ gba tí máa dá àdúgbò yìí lásán, àdúgbò yìí ti change gan lójú mi. Mo rántí ọjọ́ sí ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ta máa ń ta káàdì, ta kàn ń mu sìgá, ṣe nǹkan tó yẹ ká máa ṣe. Àmọ́ lẹ́yìn ká dúpẹ́ fọlọ́run, àwa gan rèé àti di big boy nsìn. Ah, ah, Bọ́lájí, mo lè ń sọ gbé látẹ̀kùn ò fèsì sọ̀rọ̀ tí mo sọ. Anyway, mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́ Bọ́lájí. Má bínú, ọ̀rọ̀ ọjọ́ sí yẹn ló ṣe rántí. Ọmọ àlè ló máa ń rí tí kò ń bí, àti pé ọmọ àlè la tún máa ń bẹ̀ tí kò ń gbọ́. Jèbùrẹ́, má bínú. Anyway, nǹkan tó mú mi tí mo fi invite ẹ wá síbà ilé ni lọ́rọ̀ àbúrò ẹ ni Láìdé. Mo fẹ́ kó filẹ̀ fún mi, kó jọ̀wọ́ ẹ̀ pátápátá, kó jẹ́ kí n máa fẹ́, because bó ṣe wà yẹn, olólùfẹ́ mi ni, àti pé olówó orí mi ni. Tó bá ní kí n máa lọ kí n má bójú ẹ̀yìn, ọmọ mi ní bójú ẹ̀yìn o. Tó bá ti wá ní Dáre o, tó bá ti jí láàárọ̀ ọ̀la o, lọ bẹ́ sí Babbage, ọmọ mi lọ bẹ́ sí nìyẹn. Anyway, mo tún ti ṣètò owó kékeré kan wá fún ẹ. Bóyá kí n kàn fún ẹ ní ₦1 million. Kò gba Madilas lọ, kó lọ máṣọ sọ́rùn, àmì kò gba boutique tó bá wà ní àbá ìsọdọ̀ ẹ̀. Ọmọ kí wọ́n gan máa dì lọ́tún kò dì lọ́sì, kò fa àkọsí bó ṣe wọ̀n ẹ́. Owó ti wà o. Àbí kí ló rí sí?
Dáre, ó dà ipò orí ẹ ti yí. Èmi ₦1 million nítorí kò fẹ́ fàbúrò mi. Ṣé ó ti wẹ̀ pé ìwọ ló pàyà mi ṣá?
Mi ò gbọ́. Anyway, àwọn ọmọ ìwọ gan jẹ̀bi. Yes, ìwọ gan tiẹ̀ ló pọ̀ jù náà ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Àbó ti gbàgbé ni. Ẹ pawó lọ́wọ́ kò tánsìn òun rojú, èmi ló lè dí mọ́.
Wò ó ṣá máa wò ó ń tiẹ̀, ṣé mo kó tí mú mi sí tọ̀dọ̀ ẹ?
Ẹ mọ̀ pé tí máa ṣe ń ta, bàbá yín ló ń ta lọ́wọ́.
Anyway, ẹni tó bá ń wìn lèmi máa ń bá lọ, èmi ò ń tẹ̀lé lùsàn tèmi.
Kò sẹ́ni tó tẹ̀lé lùsà ẹ̀ tẹ́lẹ̀.
Ọmọ ayé.
Mo dá padà.
Ta ló mú?
Bọ́ọ̀lì.
Bàbá o.
Bọ́lájí àwọn ọba ọdún. Gba yìí tiẹ̀.
Ta ló mú?
Gba yìí tiẹ̀.
Àwọn tàbí ẹ̀yìn ọ̀gá ilé ló bá ta.
Ó blọọkì ni, ó blọọkì ni, ó mọ́tà.
Kí ló wá fún?
Wo sórí Bọ́lájí, ká má parọ́. Sórí bí mo ṣe rí ẹ tó ṣe ń bọ̀ báyìí, ṣe ló dàbí Jíbọ́lá Jameson iwájú mi. Ẹlẹ́dàá torí tí bá ti rí Jíbọ́lá Jameson máa ń yó ni. Lọ́wọ́ yìí mo ti rí ẹ, mo ti yó, ebi ń pa mí tẹ́lẹ̀ bàjẹ́.
Ọba olè, ebi ló máa pa mọ́nàmọ́ná yẹn kú. Kí ló dé? Èmi mo bí ẹni.
It's okay.
Ọ̀gá dé wo súnjọ.
Ọ̀gbẹ́ni ṣé o ní mo ti kà á fún ọ, ṣé ti rí?
Wo ẹ fi tẹ̀ǹta yẹn lẹ̀.
Dáre ọ̀rọ̀ Bọ́lájí ẹsẹ̀ ò dára, ó dẹ̀ wọlé lẹ́nu mi pákó jáde rẹ̀, kí ló dé?
Ẹ gbàgbé yẹn, gbàgbé yẹn. Àní ó gbàgbé yẹn sẹ́, mo múṣẹ́ kan wá nínú. Ṣó ti yé yín? Ariwo kò sówó lè ní àbúrò kì lọ́la yìí, it's getting too much. Idán tí mo mú wá yìí, abá ńlá easy job ni. Lẹ́yìn ká rọra wọlé, ká dẹ̀ gbẹ́rù, ká dẹ̀ ṣe kàkà gbẹ straight, clean and easy. So n tó happen ni pé mọ̀mísí ẹ̀ṣẹ̀ gba pension ni, ó dẹ̀ ti gbówó yẹn wálé. Ẹ̀ dẹ̀ ṣe mọ̀ ìyá tèmi kẹ̀dẹ̀ rí, akágọ́ọ̀mù ni, kò ń fowó báyàn ṣeré rárá rárá. So bá ṣe máa fi orí kan orí, tá máa wá bá ṣe máa lọ sílé yẹn, tá máa gbé owó yẹn jáde, ìyẹn gan ni kókó bẹ́ńsìn. Ṣó yé yín? Ọ̀gá dé, ó dá sí tó wà nílẹ̀ yìí.
Mi ì fẹ́ dá sí tẹ́lẹ̀ ìgbà tó sọ pé lè bí ní mí.
Dáre, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe rí ìjókòó wá síbẹ̀ lójoojúmọ́, àjókòó àbẹ̀rẹ̀ ọlọ́pàá rárá, àdẹ̀ kì í sá kiri ládùúgbò. Ohun tí Bọ́lájí ń sọ yìí, ó fẹ́ ká fi olè kún ọ̀lẹ wa ni o.
Ooo, báyìí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di sàbúrì tó máa ń jaṣẹ́ báyìí. Ṣó pè wá ló lè nìyẹn? Kò ní ká wá lọ jalè ńlé wọn, ó ní ká tẹ̀lé òun ká wá lọ ṣàfọwọ́rá.
Ayé tí mo mí nìyẹn, mi ní ẹ̀nà mi ní kí alẹ́ kí á jalè.
Ẹ̀yin boys, ẹ ní sùúrù. Bọ́lájí, ẹnu ẹ ń rókà, ó ń róko ní ìsìn o. Kò sí security ó loose, kíní kan kò sí wàhálà, ká kọ̀ wọlé, ká gbowó, ká já.
Àbí tẹ́ bá ti ń lọ, gbogbo àjọ ń lọ, èmi náà máa bá yín débẹ̀. Kákọ̀ ti wọlé, ká ti gbowó ni.
Now, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ṣé a kò máa lọ sílé yín lásán? A lọ sílé yín lásán, a wọlé, a jáde.
A ní ní nǹkan kan láti fi protect ara wa.
Kí ló dé? À ń lọ jagun ni.
Ẹ dúró, ṣé gbogbo àti fọwọ́sí pé ká lọ ṣe ń sìn? Tó bá ká wá ṣe, àwa nílò lójú lásán. Èmi ní ọ̀kan tẹ́ pé ó ní confirm irinṣẹ́ lọ́wọ́.
Toy gun àbí real?
Ìbọn gidi. Ṣé ti yé yín sìn? So tá bá níyẹn, tá bá mú yẹn wọlé yín, òun sì yẹn á bẹ̀rù. Ṣé ti yé láti gbó yẹn lẹ̀? Láì níyẹn, a lè ṣẹ̀rù bẹ́ẹ̀ anybody nílé yín o. Ṣé ti yé? Even gan tó máa lo max. Ẹ pé wọn ní lójú wa, wọn ní dá wa mọ̀ rárá.
Ẹ ó dà, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Tó wáyé pé ti pé ẹ̀rù bọ́ǹbà ẹ̀, a lè má mú bọ̀ dání, ṣe bá máa lo mask gbà bẹ́ẹ̀. Ṣòro tí bá kọ́ gbé gbàjú fún mọ̀mísí ẹ̀ lásán gbó wọ́n máa fẹ́ǹtì ni.
Dáre, wàá gbégbájú fún màmá mi.
Oh God, mi ìmọ̀ mọ̀ ṣe ara àfọwọ́rá náà àtàṣe sọ náà ni. Ṣòro tí wọ́n kọ́ dákú lọ báyìí, táyì tó máa jí tá a bá ti fẹ́ wọn lára tó máa jí lásán fúnra wọn máa tọ́ka pé ẹ̀yán mọ́ mi, owó yẹn tún rè á lọ gbowó straight nìyẹn.
Ẹni ibi tá a bá dé yìí, ẹ ń ò ṣe mọ́, ẹ jẹ́ àgbàgbé ẹ̀.
Àìrọ, má sọ pé ó ṣe mọ́, ó dà tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ á lò gbájú kankan mọ́, bọ́ a máa mú bọ̀n dání. Ṣe rí ìbọn yẹn, ẹ má yẹ ká yìnbọn nulẹ̀ rárá, àkọ́n fi ṣàkàrà wọn lásán ni. Kò sẹ́ni tó máa rí ìbọn tí ò ní ju ọlẹ́ pàápàá. Tàbá sì má dáadáa ni ẹlòmíì ti lòkì gbẹ́ǹsìn dáadáa ò ràn mọ́ bọ̀ sórí ìbọn yẹn, kò sẹ́ni tí ò bẹ̀rù ìbọn ẹlẹ́dàá, ẹ ká filẹ̀ bẹ́ yẹn.
So kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn yìí pé tá bá ti lo max wọlé, wọn ò lè dẹ́ anybody wa mọ̀ rárá. Ṣé ti yé yín sìn? So nǹkan tí kan ká ṣe ń sìn ní Dáre, ọ̀tá máa lọ yẹn, ẹ ká ní ọ̀tá àbọ̀n bíi méjì nínú ẹ̀. Tá bá máa wọlé torí àwọn mẹgáàdì tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn, ajú kan lẹ́ gbòógà.
Irọ́, ọ̀tá méjì ni àfi kan sókè tá a bá fẹ́ wọlé, tá a bá jáde tá a bá fẹ́ máa lọ àjù kan lẹ̀.
Oníkálukú wọn á fagbẹ́. Tàbá dẹ̀ tún lọ gbòógà kejì àtúntò.
Wẹ́
Ẹbí tí ẹ mo yọ fún ẹ yẹn.
ẹ̀ èmi ṣẹlẹ̀ ti lọ sẹ́wọ̀n, mo dẹ̀ ti dé. Ṣùgbọ́n case tàbúrò mi yẹn ṣàgbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá rárá. O ò lè fẹ́ àbúrò tèmi o, ṣó ti yé ẹ? O ò lè fẹ́ àbúrò mi. Àti fẹ́ àbúrò tèmi yẹn, it's going to be over my dead body. Good day.
Ó funny tó wá fakọ sí pé kí n má fa bùrẹ̀. It's not funny. À ń bá sọ́nsìn ń ṣagídí ń fakọ sí. Kò mọ̀ pé lọ́wọ́ tí mo wà yìí, too much money. Owó ló ń kí, owó ló ń sọ̀rọ̀. Àbúrò bóyá ọ̀kẹ́rẹ́ tí mo gbé wáyé ní last car.
Páńpẹ́ fún wa, ọmọ tá à ń torí ẹ̀jìṣẹ́ jìyà.
Kò já sí, kí n fún ní ₦1 million kó fi túnra ṣe.
Ohun tá a bá ní sọ́mọdé kò pẹ́ bó dọ̀la.
Ó sọ fún mi pé good day.
Ojú kòkòrò ohun àìnísùúrù bíbínú ní kánjú ọ̀la ká rọra ṣe.
Children mi bá ní Kushnaka ho. I'll be back ló ń sọ yẹn, mi kàn padà bọ̀ lórí nọ́mbà yẹn.
Hello? Bọ́láńlé, báwo rẹ̀? Mo wà okay. Dúró, ibo ló wà? Ah, very good. Ó wà ní salon. Èmi náà ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń sìn o. Mo ń bọ̀ àṣírun mi. Mo ń bọ̀ wá lọ́ọ̀kẹ́. Mo mọ̀ pé mo ṣe tún kan ni, but mo ti fẹ́ rí lọ́ọ̀kẹ́. O ṣáà mọ̀ pé irun tí sweetheart mi like jù nìyẹn. Anyway, bá mi sọ fún Florence kó bá mi get on attach ready. All right, mo ń bọ̀ nísinsìnyí. Later.
Ìtàkùn láyé omi lènìyàn. Bódò bá ṣàn wá lápá ọ̀tún, tí kan tún ṣàn wá lápá òsì. Ó níbi tí wọ́n ti pàdé o, ìpàdé odò méjì lórí àpáta. Ariwo ńlá ni. Ohun àṣeláyé kì í pamọ́, aṣọ òwò wa, ọjọ́ ọjọ́ kan bọ̀ tá ó gbẹ̀san ìwà wa.
Àbọ̀lì bọ̀bọ̀. Come on. Ah. Èwo ló ṣe? Láìdé ńkọ́? Bọ́lájí o tún bẹ̀rẹ̀, mo ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ sí òfin ka pépà. Ó dà, Láìdé ńkọ́?
Wà ó lè pàgọ́ ẹni.
Anyway, bó ṣe ń bí ní nìyẹn. Mo ti pé aago ẹ̀ títí kò lọ. Wọ́n á wò pé bóyá network ni. Ṣògẹ́s. Bọ̀ ṣé kò dágbére kó tó jáde ni?
Wà dáre, orí ẹ̀ yìí ni. Kí ló máa wọ́ọ̀rì ẹ̀gbọ́n náà? Ìwọ òun ojú kò tó máa sọ̀rọ̀ ni. Ó kàn ń bẹ́ òun bẹ́ torí pé mo ń wẹ̀ látẹ̀kan. Ṣé wọn kẹ́lẹ́ mi tó wá bá mi ṣá? Àfẹ́ kí n jù ẹ́ látòkè kí n jù ẹ́ sísàlẹ̀ ṣá.
Ah, Bọ́lájí. Mi mọ̀ pé ó take it serious. Kí ló dé? Kí ló lè tó yẹn? Èmi ni mo máa jù bọ́lẹ̀ látòkè sísàlẹ̀. Ọmọ ṣé bọ́ọ̀ ni mí ni? Àbí wọ́n jẹ́ táìtáì wo ni? Kí ni ìtumọ̀ yẹn? Ṣo ti gbà pé ń lọ ẹ̀ ni mo jẹ́?
Tá ń fún wèrè lọ́mọ. Níbo ni wèrè ẹ ti ríyàwó? Wà ó tí ì ríyàwó ẹ rárá rárá. Ìwọ rí fraf.
Ah, wá aṣọ ti gbàgbé ni? Tó yẹ kó ti gbàgbé kí sáré wọn létí. Ṣé ó rí tàbí ṣèwé sì kúrò ń bẹ̀ ni? Ó ti gbàgbé pé máa ṣe é kékeré ni, kí ló ń ṣe é tó ń èmi ló ń ṣe báyìí sí? O ti tóbi sí bọ́dì nsìn yẹn ló ń dì sí rẹ̀. Wà á gidigba òṣìlẹ̀kùn o. Èyí tó bá mú kí ẹ̀dá ló máa ṣí. Kí ni ìtumọ̀ máa ga yẹn? Fúnra ẹ̀ brain o. Wá Jésù tèmi ò ní kẹ́tọ̀ fi ń pàṣẹ, o ṣá mọ̀.
Ó máa ń ṣó wèrè, ìwọ́n tẹ káàtì kékeré mo ti ń bẹ́ wí.
Bọ́lájí lẹ́nu tiẹ̀. Wọ́n tẹ́ pé tí bá nígbà yẹn lọ, tí bá nù ẹ̀ láti Òṣòdì, máa nù ẹ̀ wọ campus ni. Màá tún nù ẹ̀ wọ ọ̀nà ọ̀la, màá nù ẹ̀ bọ́ dọ́bà dínà. Kí ló ń ṣe ẹ̀? Àwọn ará máa ń mú ẹ kiri.
Ẹ ṣú ara ẹ̀ náà.
Dáre.
Nàìjíríà wà o.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
No, ẹ.
Ṣé gbọ́n mi ló ń jágun mọ́ bẹ́ẹ̀ yẹn?
Bẹ̀rẹ̀ Bọ́lájí ló ní pé mo ti dé ibi tipẹ́ pé mi wá kán wọn pé kán má bínú ní wọ́n bẹ̀ sí bomi wọn pé àná mi dẹ̀ ni wọ́n máa wò wọ́n ràn yín.
Ọ̀dà mi, kí ló ń ṣẹlẹ̀?
Wà níbo ló ti rí riffraff tó ń date nítorí Ọlọ́run? Níbo ló ti mọ̀ rí?
Ọmọ ya jẹ́ rí ẹja rí.
Dáre, ìwọ máa lọ ná, máa wá check ẹ̀ ń lé later.
Kí n máa lọlé, jájọ máa lọ.
A ní o máa lọ, máa wá bá ẹ ṣùgbọ́n.
Abọ́ọ̀lì later. Ẹ take care ara yín.
Ọ̀dà mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ àti Dáre?
Mo blame ẹ. Ìwọ ló lẹbi. Ọmọ yẹ kí riffraff yẹn kó máa sọ̀rọ̀ sí kó máa wá inú sí mi lára anyhow.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú.
Can't you look for a more responsible man?
But Dare is responsible now. Ṣé ìdìbò pé mo nífẹ̀ẹ́ gan-an? Ẹ má bínú, tí n bá lọ rí òun náà á explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí fún mi because I don't understand. Kò yé mi rárá.
Mo fẹ́ lọ rí. Lọ rí o, lọ rí. Lọ rí, lọ ríra yín. Back to earth.
Bímpé, ìwọ máa lọ́n ti tiẹ̀. Tí ọ̀rẹ́ mi yẹn bá ti dé ní mo ní kó kówó yẹn pé kó kó fún ẹ tó ti yẹ ó dàbọ̀. Ah, bàbá yìí ló ń pè yìí. Hello, bó o ní? Mo wà ókè, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ṣé bí wò ló ní kí ètè délé lénìí? Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Take care, bye.
Kí ló ṣẹlẹ̀?
Ó lóun ò tún tètè délé mọ́.
Ó yá.
Mo mọ̀, ìwọ mo láì company, ó yá àbí ó yá ń lé.
Ìkìlọ̀ kan wàá wà ń bẹ́ẹ̀ ni. Ìkìlọ̀. Ṣòro ọmọbìnrin tí o mú nǹkan oṣù ẹ̀ wáyìí, ìgbésí ayé tiẹ̀ láti gbà yóò. Ìyún wa ni pé o wá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í dùnnú, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í tẹ́ lọ́rùn, inú ò gbọ́dọ̀ bí, borí bá fọ́ orí gbọ́dọ̀ fọwọ́ náà, o ò gbọ́dọ̀ fàṣírí kankan pamọ́ fún un. Ṣó ń gbọ́? Bínú ẹ̀ bá ti ń dùn lówó tí ó máa bú gbà mọ̀, tínú ẹ̀ ń dùn tí yóò bánú jẹ́, owó tí ó kàn bẹ̀rẹ̀ tí ẹ̀ sí bú ni yóò mọ ọrùmọ gàlè. Wá gbọ́, o sì wá gbọ́dọ̀ kọ́lẹ̀ o, ò gbọ́dọ̀ fílẹ̀ rárá.
Ah bàbá, mo kọ́ lẹ́ẹ̀tì, kódà kí wọ́n fi ìyà jẹ, tí n bá fi ìyà jẹ lásán ẹ̀ṣẹ̀ ni fún mi, tí n bá fi ibi pa ẹ̀ṣẹ̀ ni, tí n bá tẹ́ lọ́rùn bó ṣe fẹ́ ẹ̀ṣẹ̀ ni fún mi, torí mo ti rí gẹ́gẹ́ bí igi ọlà mi.
Ọmọ ṣe.
Ah, ó ti dandan fún mi.
Wá gbọ́ mi, Bó o bá ṣèèṣì lè kọ́lẹ̀ tàbó ò dunnú, ọ ya wèrè.
Wèrè?
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ya méjì kì í
Ìlọ́yà oníbodè àpòmù. Akọnífá, àgbà lóbìnrin, ọ̀pẹ̀lẹ̀ táníkà fi yẹ̀ wò, àjàgbé, káìkáì, ajá kó sí kànga.
Àsìnwín agúnnigan kò jẹ́ ọmọ ènìyàn o. Pàǹlà ṣẹ́gi ṣáì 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 àbùkù ni o.
Ilé ta tí wá ní ká padà sí, ilé ọ̀hún jóná.
A ó ti ṣe sí i.
Kí láti ṣe sí? Kàkà kíkú má jẹ sèse, àfi ṣàwàdànù. No. Bọ́lájí, sórí wá sí bíbá mi lónìí, mo wá bẹ́ẹ̀ ni. N fẹ́ kó dáríjì mi. Torí àwọn àgbà máa ń pa lówe pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, a kì í rẹ́ nìkan àbáṣeré. Mo fẹ́ lè dá ẹ̀bẹ̀ dáríjì mi. Àti pé gbogbo ìgbà yẹn, ìgbà ẹ̀mọ́ ni, iṣẹ́ èṣù dẹ̀ ni. But now, mo ti di àtúnbí. Dáríjì mi. Mo wá dùn ẹnu lónìí ni. Lágbára Ọlọ́run bá, ìdùnnú ló máa bá pàdé lójoojúmọ́. Ayọ̀ á jẹ́ tiẹ̀, oríire á jẹ́ tiẹ̀. Fún ìdí èyí, òun ló mú mi ṣètò owó kékeré wá fún ẹ. Pé kó bá mi gbà, kó má bínú sí mi. Thank you.
₦10 million.
Bẹ́ẹ̀ni, má bínú pọ̀ kéré.
Owó ọ̀tẹ̀, owó ọ̀tẹ̀. At least tí bá gba ilé, á tán iṣẹ́ ara mi. Èmi náà dẹ̀ bọ́ sínú ọlá. Àmọ́ Dáre, gbà mí ní ìdòwò ẹ̀.
Bọ́lájí, ó ń jẹ́ kó yé mi pé ọmọ Akin ni ẹ́. Ó wà okay, ó wà okay. Ọmọ Akin ò fẹ́ ṣojú. Àmọ́ jẹ́ kí n já ẹ sí nǹkan kan. Ṣòro ní gbèsè tí ò bá gbẹ̀mí, á gbẹ̀mí, kò yé ẹni. Ara ẹ̀mí gan múra ẹ̀ dání, yá ẹ̀, mo múra ẹ wá síbí ni. Má bínú o, kò bá mi ṣíjú ayọ̀ ẹ sókè, kò fi wo gift tí mo mú wá fún ẹ. Bọ́lájí, sọ fún mi, ṣo fẹ́ gbowó ni àbò fẹ́ kú?
Dáre,
Yeah.
má sọ story jù. Ṣé bíbọn nìyẹn lọ́wọ́ ẹ̀? Go ahead, cock the gun and shoot.
Ọmọ ìgbẹ́ kí n yìnbọn ọwọ́ mi fún ẹ. Bọ́lájí, mo lè fọ́ kí n yẹn sí.
Dáre, one bullet, one bullet. Just pull the trigger and shoot.
Bọ́lájí, mo lè fọ́ kí n.
Láìdé, Láìdé, dànù, mo dárò. Bọ́lá.
Kí ló ṣẹlẹ̀?
Láìdé, Láìdé.
Láìdé. Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Jáde, jáde, jáde èké, ó pàyà mi, ó tún dé pé kí ló pa mí lábúrò.
Àṣírí. Kò rí bẹ́ẹ̀.
Láìdé, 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 dìde náà.
Láìdé.
Dáre, ó ṣe yí gbé o.
Ọlọ́run ṣe bízì. Pẹ̀lẹ́ Láìdé.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Uncle Dáre.
Dáre, ó ní mẹ́lẹ̀ jẹ. O ti ṣe ti ó ní mẹ́lẹ̀ jẹ o.
Ṣe ròyìn yẹn.
Pẹ̀lẹ́ torí Ọlọ́run.
Ṣé wàá mi tọ́jú ìyàwó mi?
Everybody answer.
Kí ni?
Hey, Mr.
Ọ̀gá.
Hey, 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 Yeah, drop it down.
Òun ni.
Yeah, drop it. Drop it, drop it.
But
Ilé mi, èmi mo nílé. Òun ni.
Move it. Yes, ma'am. Answer anything.
Arrest him, arrest him. Èmi mo nílé, àbúrò mi àti ọ̀rẹ́ mi.
Ọmọ mi báyìí.
Òun ni.
Everybody.
Ọ̀gá, this is my, èmi mo nílé. Ẹ jẹ́ àlọ́, ẹ kò sí wàhálà. Ẹ ká lọ, kò sí wàhálà. I am with you. Ẹ ká lọ, ẹ ká lọ, kò sí wàhálà. This is my house, police.
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ó jàgbá yìí pé ìṣẹ̀lẹ̀ yóò ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó wà ní àtìmọ́lé yín, ọkọ àfẹ́sọ́nà mi ni. Ẹni tó rọ̀ ètò ṣẹlẹ̀ sí náà, ẹ̀gbọ́n mi ni. Èyí náà ń pè ní ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ọ̀nà tá a bá lè gbé gbà ká yanjú ẹ̀ ń bíbà ẹ̀, káwọn aráàta kó má bá wa gbọ́ sí i. Ẹ jọ̀ọ́.
Ah, madam, èèyàn tí wọ́n mú pẹ̀lú bọ́n lọ́wọ́ in an attempt láti pààyàn, ẹ wá wá síbí báyìí, ẹni kí a ṣe ní òkú òru. Ah, kò possible. Òfin ò fààyè gbárù ẹ̀.
Ẹ wò sá, àwa náà mọ̀, I dey understand lọ. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣe bígbà míì èèyàn máa ń tamper justice with mercy ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ó ti yé yín? Ẹ̀wẹ̀ ẹni tó jókòó yìí, ẹni tó wà látìmọ́lé yẹn, ọkọ tìyàwó ni wọ́n. Ó dẹ̀ sì mú ọjọ́ ìgbéyàwó wọn. Táwọn èèyàn bá wá bí wá pé ṣáàṣì ìyàwó mọ́, kí ni ká sọ fún wọn? Ẹ ṣíjú àánú wò wá, ẹ jọ̀ọ́.
Máa ṣe ìrànlọ́wọ́. Ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ ẹnìkan ni.
Ẹ jọ̀ọ́, ta lẹni náà? Ẹ jẹ́ ń lọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé owó ni, à á san.
Ẹ dúró, madam. Tó lówó tẹ́ fi sí yẹn, ẹ mú kúrò pátápátá, àwa ò kí ń gbowó bí. Ṣùgbọ́n ẹni tó máa ràn wá lọ́wọ́, Bọ́lájí ni. Tí Bọ́lájí tó bá ti gbà láti wá síbí ká jíjọ sọ̀rọ̀, tó dẹ̀ gbà láti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó die down here, kò sí problem. Ṣẹ́ni ti dáre, kì í ṣe pé àní fìyà jẹ, but ìyà tiẹ̀ ò ní pọ̀. Ẹ kàn jẹ́ kí wọ́n wá, ìyẹn Bọ́lájí yẹn.
Ẹ wò, ìyẹn ò lè sà. Ṣe rán Bọ́lájí tẹ̀ ń sọ yìí, ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni. Láìdé, wọ́n ní tí oko ò bá jìnnà, ìlà kì í kó o. Kíá já máa lọ ọ̀dọ̀ bọ̀dá Bọ́lájí straight là.
A máa padà wá rí yín sà. Ẹ ṣé.
Ẹ ṣé gan.
Bọ́lájí, jọ̀ọ́, mo ti bẹ̀ ẹ́, jẹ́ kó tán. Wo bá ṣe ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀. Ohun àgbà sọ̀rọ̀, wọ́n tá bá béégún, ó máa ń gbọ́ ni. Tá bá bòrìṣà, ó máa ń gbà ni. Tá bá bẹ Ọlọ́run ọba, á dáríjì ni. Bọ́lájí, please and please, forgive me.
Dáre, mo ní ìbéèrè kan tí fẹ́ bi ẹ́.
No problem, go ahead.
Kí ni ìdí ẹ̀ gan-an tó fi jẹ́ pé àforí àfọrùn dandan ni kò fẹ́ Láìdé? Ṣé kò sí ọmọbìnrin míì mọ́ nílùú yìí?
Kò ń ṣòun nìkan, enough obìnrin mẹ́ta. Sórí nǹkan tó surround issue yìí, ó pọ̀ gan. Tó bá gbàgbé ìṣẹ̀lẹ̀ ọjọ́sí lẹ́yìn ìgbà yẹn, torí kó mi yọ, ń bá sá lọ sílùú Abẹ́òkúta láti lọ farapamọ́ síbẹ̀, torí mọ̀ pé àwọn ọlọ́pàá ti máa wá mi kiri. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo wá dẹni tó ń wa tẹ́kisì kiri nílùú Abẹ́òkúta. Iṣẹ́ tílé tó ń tẹ̀gbìn Owó àdánù tòun ti yà. Nígbà tí gbogbo ẹ̀ wá sú mi pápátá, tó sú mi kàn gírí, mo wá wá ọ̀kan, mo fi kejì, mo tọ̀ babaláwo lọ. Mo Bọ́lájí, ṣòro owó tí mo ná, mo ṣoògùn owó ni.
Oògùn owó. Well, I am not surprised. Láti kékeré wa ni mo ti mọ̀ pé you are very, very desperate. Ẹ ṣé o ti wá tán? Ààbò ṣìkù.
Ṣé wàá rògùn owó tí mo ṣe? Wọ́n jẹ́ kó yé mi pé mi ì gbọ́dọ̀ fọládé mi lẹ̀ nígbà kankan. Mi ì gbọ́dọ̀ fìyà jẹ. Mo ní láti máa dunnú nígbàkúgbà àti léròkó rẹ̀.
Dúró Dáre, dúró, dúró mi tó bá dé yẹn. Oṣùgùn owó. Láìdé. Kí ló kan Láìdé pẹ̀lú oògùn owó tó ṣe?
Bọ́lájí, nǹkan ọmọbìnrin Ọláìdé ni mo fi ṣe.
Jáde, ó ṣe ní tán, nǹkan ọmọbìnrin àbúrò tèmi. Èmi lọ,
Stop it! Stop it! Stop it!
Stop it!
Uncle Bọ́lájí, ẹ̀yin la wá rí. Mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ọ̀rọ̀ láàárín Láìdé àti Bọ̀dá Dáre ni. Kò ṣáà ṣe pé ẹ mọ Bọ̀dá Dáre rí níbi kankan. Tó bá dẹ̀ jẹ́ pé ìwà kan wà tí wọ́n ń wù tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ẹ sọ fún Láìdé. Láìdé máa bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n máa yí padà. Ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yìí gbèrò ká ronú sí i gan-an. Ẹni gbìmọ̀ ọ̀tẹ̀ igi ọ̀tẹ̀ ń yálù.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ dáríjì Dáre.
Ọ̀rọ̀ tó ta kókó, ẹni mojú ìṣó ló mọ̀ ọ́ sí.
Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó bá lè ṣẹ̀ yín. Èrò ńlá tèmi, èrò ńlá ìfẹ́ tẹ ní sí mi, kẹ́ bá mi dáríjì. Ẹ jọ̀ọ́, ìdùnnú mi ni Dáre o. Ìdùnnú mi ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì.
Ọlọ́rọ̀ àbí títí di. Jókòó. Ajá ò ní jóbi, ó ṣèwọ̀. Kò sí bó ṣe lè fẹ́ràn olówó ẹ̀ tó, kò ní gbàjẹ́ lọ́wọ́ ẹ̀ láíláí. Láti ìgbà tí mo ti kúrò ní ibi tí mo ti dé, mo ti ṣe ìlérí pé n tó máa bà inú jẹ́ mi ní lọ́wọ́ sí láyé mi. Lójú tara ẹ, wàá lérò pé mo ń ṣèkà fún ẹ, ṣùgbọ́n mo mọ̀ pé oore ńlá ni mo ń ṣe fún ẹ. Wo Láìdé, o ò lè fẹ́ Dáre.
Ah, pé mi lè fẹ́ Dáre. Ok, mo ti gbà wípé mi lè fẹ́ Dáre o. Àmọ́ bùrọ̀dá mi, kí ni díẹ̀ gan-an tẹ̀sí fẹ́ kí n fẹ́ Dáre? Ẹ̀ṣẹ̀ wo gan-an ló ṣe yẹn sọ bíbá ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ á gbọ́. Ẹ jẹ́ á gbọ́.
Bọ́láńlé,
Mo ń gbọ́ yín.
nínú ọ̀rọ̀ tó sọ sẹ́yìn wá, ó ní ṣé mo mọ Dáre láti ibì kan tẹ́lẹ̀ ni? Láti ilẹ̀ ni èmi àti Dáre ti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́.
Bọ̀dá mi, pé ẹ mọ̀ Dáre.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Nínú ọ̀rọ̀ tó gbọ́ sẹ́yìn nípa àwọn jàǹdùkú tó wá sílé wa, Dáre jẹ́ kan nínú wa.
Ọ̀rọ̀ ńlá leléyìí.
Dáre ló pa màmá wa.
Ah! Dáre ló pa mọ́mí.
Mò ń fà á bọ̀ ológun.
Ah!
Abo ejò ń gbénu sa.
Tiẹ̀ dúró náà, ṣó tiẹ̀ mọ bí Dáre ṣe rí owó ẹ̀?
Chief kan ló sọ pé ó ràn òun lọ́wọ́.
Chief kankan ò ràn lọ́wọ́ o. Ìwọ gangan ló ràn Dáre lọ́wọ́.
Ràn Dáre lọ́wọ́? Lọ́nà wo?
Nǹkan tó dowó fún Dáre, ara ẹ̀ ló ti mọ̀.
Bàdá mi, ara mi bíi ti báwo? Ara mi pè.
Nǹkan ọmọbìnrin ẹ̀ ni Dáre fi ṣe owó.
Bọ́láńlé gbogbo wà yìí.
Dáre bàtà rẹ̀ jẹ́ láì ṣe tèmi, Dáre bàtà rẹ̀ jẹ́ láì ṣe tèmi.
Bọ́dá Bọ́lájí, Bọ́dá Bọ́lájí, aṣáájú nǹkan tí ẹ gbé sí ọkàn lélẹ́yìí tá à ń rò pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa.
Ẹ̀gbọ́n mi, mo gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe kalẹ̀. Àmọ́ mi ì lè bímọ tí ò ní ní bàbá.
Olúwa nìkan ló yé.
Ó ti lóyún.
Olúwa má fọ ọmọ wa dẹ páńpẹ́ fún wa. Ọmọ tá à ń torí ẹ̀ jíṣẹ́ jìyà. Ohun tá a bá ní sọ́mọ ní ojogún ẹ̀ bó dọ̀la. Ojú kòkòrò ohun àìní sùúrù. Nínú ìkánjú ọ̀la ká rọra ṣe. Ohun àṣeláyé kì í pamọ́.
Ìpínlẹ̀ nílé.
Aṣọ òwò wa.
Ọ̀rọ̀ jẹ́ àgbẹ̀ta. Pákòkò tó lé ní lọ́nà odò. Ayé mi.
Ìtàkùn láyé omi ènìyàn.
Kí ló ti ṣe yìí sí o?
Bódò bá ṣàn wá lápá ọ̀tún, tí kan tún ṣàn wá lápá òsì. Ó níbi tí wọ́n ti pàdé o, ìpàdé odò méjì lórí àpáta. Ariwo ńlá ni. Ohun àṣeláyé kì í pamọ́. Aṣọ òwò wa, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá ó gbẹ̀san ìwà wa. Àdìtú lọ̀rọ̀ ayé, Olúwa nìkan ló yé. Ẹni kú pẹ̀lú ẹni tó sọnù, wọ́n á pàdé níjọ́ kan. Wọ́n pàdé lójú ayé, wọ́n lè pàdé lójú ọ̀run. Ìpàdé ara ayé pẹ̀lú ara ọ̀run, wàhálà ńlá ni. Ohun àṣeláyé kì í pamọ́. Aṣọ òwò wa, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá ó gbẹ̀san ìwà wa. Àdìtú lọ̀rọ̀ ayé, Olúwa nìkan ló yé. Bí ìwọ bá ṣe rere, ara kì í wá yá ọ. Ẹ̀rí ọkàn ní ṣàtọ́nà ìwà tá a ti hù sẹ́yìn. Àfọwọ́fọ̀nà kan kì í gbára dúró. Torí ìwà ọmọ ní sọmọ lórúkọ. Ìwà ọmọ ní sọmọ lórúkọ. Ohun àṣeláyé kì í pamọ́. Aṣọ òwò wa, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tá ó gbẹ̀san ìwà wa. Àdìtú lọ̀rọ̀ ayé, Olúwa.